Kí gbogbo wa wípé a kú dédé àsìkò yìí, a kú bí ojú ọjọ́ ṣe rí ní gbogbo àyè ibi tí a bá wà. Ọlọ́run Ọba kó mọ́ ṣàì pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run Ọba kó jẹ́ kí gbogbo wa ká kó èrè oko délé, gbogbo àwa tá a bá wà ní ẹ̀yìn odi. Mo fẹ́ fi àsìkò yìí fi dúpẹ́ lọ́wọ́ Alájà tó pè mí. Ó ṣe déédéé ìgbà tí mò ń ṣe àdúrà lọ́wọ́. Mo sì wá ṣe àpọ́nlé fún un láti pé kí n gbé call rẹ̀. Mistakenly ní fóònù mi fi wà ní on ní time yẹn. Nítorí tí n bá ti parí àwọn azkar mi, mi ò kí ń like kí n máa fi fóònù mi sí on. So, ó dàbí ẹni pé Ọlọ́run náà ní Alájà náà ń ṣe déédéé àdúrà èní ni. So, ni ló fi jẹ́ kí wọ́n pè mí. Gbogbo nǹkan tí Alájà náà sọ, ọ̀rọ̀ tó dá púpọ̀ ni. Ẹni tó bá fẹ́ gbọ́, mo lè send ẹ̀ sí pẹ̀lú phone number wọn. Reason tí mi ò fi fẹ́ play rẹ̀ níbí, mi mú láwọn gadget níbí tí mo fi lè play voice note yẹn jáde ní bọ́n ti ṣe wí. She made a call. Ó kí mi, mo kí i. Bẹ́ẹ̀ ni kíkí pẹ̀lú ohùn tútù. Ó cut. Fún ẹni tó bá mọ̀ mí dáadáa, even kó ṣe pé international call ni, tó bá pè mí tó bá cut, màá pè immediately torí kálukú ló mọ how important ní nǹkan tí ó torí rẹ̀ tí ó pè mí sí. Kò sì ní dáa láti pé kéèyàn yẹ̀yẹ́ information. Information is very, very powerful. Bá ti ṣe ń wáyé, ni ó ti ṣe pé kóun ṣiṣẹ́ lé lórí. So mo decide, mo máa decide láti pè anybody tó bá ti pè mí báyẹn. I now call back. Ìgbà tí mo pè padà, èébú ló bú mi. Kódà program tí mo fi ṣiṣẹ́ lánàá, tí mo ṣe lánàá, bí NEPA ṣe múná lọ mọ́ mi lọ́wọ́, ó fi bí èébú. Bí mo ṣe taná, ó fi bí èébú. Bí mo bá yún mi tí mo fọwọ́ yún mú, ó fi bú mi. But kò ná mi ní nǹkan kan because nínú voice note tó send sí mi, mo wá rí pé ignorance ń dààmú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa. Orí ọ̀rọ̀ tí ẹni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ní ìsìn láti pé kí ọ̀pọ̀lọpọ̀ nínú wa ká lè bá mọ nǹkan tí ń ṣe wá káàkiri. Nínú voice note rẹ̀ tó padà ó tún ṣetán, kò tún tẹ́ lọ́rùn. Ó tún pè mí, I decided to record her. Gbogbo bó ṣe ń pè mí ẹni mò ń record ẹ̀. So now she now decided to now send voice note again with another number sórí platform mi, sí inbox mi, láti bú mi, láti ṣe ìpè. I don't mind. Gbogbo nǹkan báyìí tá a gbọ́dọ̀ mọ gbà lára sára náà nìyẹn. In as much as say we are agitating láti pé ẹ fẹ́ gba ẹ̀tọ́ ọmọnìyàn fún òun gan náà, ó gbọ́dọ̀ mọ owó ọ̀pọ̀lọpọ̀ mọ wo ẹni tó wà níbi ẹ̀gbin tí máa ń rí, gbọ́dọ̀ mọ overlook ọ̀pọ̀lọpọ̀ ni. But ọ̀rọ̀ tí ìyá yẹn sọ ta mí jí. Bí ọ̀rọ̀ tí mo mọ sọ fún wa pé, like, I learned this lesson wípé make use of your enemy in most times, yóò láǹfààní tí ó ṣe lára. Ọ̀rọ̀ tí ìyá yẹn sọ mú mi rántí, ó mú mi rí pé there are a lot of intellectual illiterates níta níbẹ̀ yẹn. Wọ́n kàwé, ṣùgbọ́n ìwé ló gbára wọn kọjá, àwọn gan gbanú ìwé kọjá. So ọ̀tọ̀ lọ́gbọ́n, ọ̀tọ̀ ní òye, ọ̀tọ̀ ní làákàyè. Ọlọ́mọ gbà kankan kúrò lára wa. Tí ọ̀kan bá fi lè yí kúrò lára rẹ̀, ẹ̀ mọ̀ rí lára èèyàn. Tómi náà bá tún kún, ẹ ò mọ̀ rí. Tọ́kàn bá ti ń kúrò, ẹ ò mọ̀ rí traces yẹn lára èèyàn. Kọ́lọ́mọ bá kó má jẹ́ kí nǹkan tí ó dààmú ìgbésí ayé wa kó má yọ kankan kúrò lára wa. Ọlábí ṣe ń jẹ́ òun. Ó ní irú àwa yìí là ń dá wàhálà lẹ̀. Ara bá ti ṣe ṣe nìyẹn tí wọ́n fi pa Gaddafi. Ara bá ti ṣe ṣe nìyẹn tí Saddam Hussein, tí ìjà Palestine náà wà ńlẹ̀. Irú ẹ̀yin bàbá àgbàyà tí wọ́n ń lò fún gbogbo tó ń lò káàkiri nìyẹn. One, I'm a fan of Gaddafi to the core.
Secondly, I'm a fan of justice. Léyìí láti ìgbà tí mo ti wà ní kékeré ni it has been in me, and I thank God wípé ìjọ kan táwọn kan lọ rí interview bàbá tó bí mi, bàbá mi sọ fún wọn pé àwọn yìí o, kò sí táwọn ò lè ṣe lórí òdodo lórí èèyàn, àwọn sì lágídí lórí ọ̀rọ̀, àfi táwọn bá fi òkodoro òdodo táwọn bá fi lélẹ̀ lọ́kàn àwọn tó lè tẹ́tù. Kí ni wọ́n fẹ́ fàyọ níbí ni pé ó mú mi understand wípé orin tí wọ́n ń kọ fún àwọn ọ̀pọ̀lọpọ̀ létí níta ó yàtọ̀ sí nǹkan tí ń ṣẹlẹ̀ sí wa ní ìlú Ògbómọ̀ṣọ́ àti nǹkan tí ń ṣẹlẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpè tẹ́rí tí mò ń gbà yìí, mò ń kọ́ ẹ̀kọ́ tó pọ̀ lára wọn. It is another classroom for me tí mo ti ń kọ́ ẹ̀kọ́. Ẹ jọ̀ọ́, mi ò ní stop anybody from calling. Ẹ tó bá fẹ́ send the voice note pàápàá, the phone number is there. Ẹ inbox mi. Àwọn míì wọ́n send the clip sí mi pé kí n wo fídíò yìí, so make sense. Wọ́n bá ti wò ó, salamu alaikum, ẹ wo n tẹ́ send yìí, ó ti pẹ́ o, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ mọ́ o, bye bye bye. It goes and on and on and on and on. So why would I run away from information? The moment you run away from information, you will be deformed. Deformation ló dà wá láàmú nílẹ̀ Yorùbá. So wọ́n wá ti wá capture wa wípé kò sí nǹkan kan míì tó fi lè mú gbogbo wa. Ó ti rí the level of poverty is high. Yes, the level of poverty is high. So àwọn tẹ́bi ń pa yẹn, kò sí nǹkan tó yẹn lè gbé pé kéèyàn fi tàn wọ́n lójú. N ló fi wà easy láti pé tẹ́ bá fún ẹlòmíì ní ₦5,000, ó ṣetán láti da ìdílé wọn, kò wá ní mind nǹkan tó bá fẹ́ gbẹ̀yìn rẹ̀ wá lẹ́yìn ọ̀rẹ́yìn. Brother mi kan ta mí jí lórí àwọn ọ̀rọ̀ kan, and it is fantastic word. Kí lọ̀rọ̀ náà? Mo ti sọ lọ́rọ̀ nínú àwọn ọ̀rọ̀ kan tí mo ti sọ fún yín pé tó bá jẹ́ pé tí à ń pè ní Islam ní ìdíwé tá a fi ń bá ọ̀rọ̀ yìí lọ yìí, tó bá pé tá à ń pè ní Islam nìyí, tí èèyàn bá bá irú àwọn èèyàn tá à ń bá pàdé, tó bá pé èèyàn làwọn bá pàdé tá à ń fi mú èèyàn lọ sí ilẹ̀ ibi téèyàn ó gbé ti gba Islam, èèyàn ò ní ṣe Islam o, Islam ò ní lérò lẹ́yìn o. Tó bá jẹ́ pé bá ń ṣe ń bá lọ yìí o, bá ń ṣe ń bá lọ yìí, tó bá jẹ́ pé irú àwọn tá à ń pè lásìwájú yìí tá à ń kó kiri yìí o, tó bá jẹ́ pé àwọn la lọ rèé bá pé wọ́n sọ pé Islam ń bẹ nílùú ibì kan pé a fẹ́ lọ rèé gbà wọ́n sì lẹ́yìn lọ lórí Islam pé ká tẹ̀lé yín lọ, ká ó dìgbà tá a bá délùú yín ká tó lọ rèé gba Islam. Tó jẹ́ pé àwọn eléyìí náà bá fẹ́ kó wa lọ síbi tá àgbẹ̀ tó lọ rèé gba Islam, wàláhì tàláhì, Islam ò ní wúyàn ṣe ní ọ̀pá Islam tì. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu wípé kódà látara àwọn Arabs, nínú àwọn tó fìyà jẹ àwọn èèyàn jù ní gbogbo àgbáyé tán sì forí pamọ́ tẹ́ gbogbo ayé ọ̀tẹ̀ mọ̀ páwọn ni tí wọ́n ń dáyé rú ní ìsìn bá ṣe wáyé káàkiri, wàláhì àwọn Arabs ni. Èmi ṣiṣẹ́ pẹ̀lú àwọn Arabs now. Mo ṣiṣẹ́ pẹ̀lú Syria, a Syrian, ṣé kìí ṣe Arab ni? I know the way they treat us. I work with them for years. I'm one of their pioneer staff ní company wọn tó wà ní Jos. Ọ̀rẹ́ mi ń wò mí báyìí, àwọn míì ti kú nínú àwọn ọ̀rẹ́ wa, àwọn míì sì ń bẹ láyé nínú wọn. Wọ́n lè testify nǹkan tí mò ń sọ yìí. A mọ nǹkan tí wọ́n ń fojú wá rí. Nínú container ni wọ́n ti gbé ọmọ, ni wọ́n ti gbé èèyàn wá láti Arab, láti Syria. Wọ́n gbé wọ London, láti London wọ́n kó wọn sínú container. Container òwú tá à ń fi ṣe socks, tá à ń fi ṣe àti kẹ́míkà wọn kankan inú container. Nínú container, tẹ́ bá wọnú container yẹn, gbogbo tí yẹn fi ń ṣayé nínú ilé tí máa gbé nínú ilé ló wà nínú rẹ̀. A very wonderful room, AC, nǹkan kan, gbogbo ẹ̀, gas, nǹkan kan dáná, everything you can ever think of ló wà ńbẹ̀. Gbogbo bí yòókù tó kù, wọ́n fi load hard currency wọlé ni. Òru náà máa já gbogbo àwọn containers wọn. Láàárọ̀ kùtùkùtù lẹ́ẹ̀kan déédéé pé ẹ lọ sí factory, tẹ́ máa ti lọ sí ká factory báyìí, lẹ́ẹ̀kan rí pé wọ́n ti mú Arab kan dé láàrin yìí ni. Kò ní morúkọ ara rẹ̀ pè fún yín dáadáa pàpà, kò lè kọ́. Ẹlẹ́sìn mọ́ kọ́ ní òyìnbó, ara yín ni ó ti kọ́ òyìnbó. Wàláhì, ọ̀rọ̀ yìí tí mo máa fi kúrò èmi nù Ọlọ́run nìyẹn. Alhaji Abdulrauf Oríyọmí Hamzat, tẹ́mi pẹ̀lú rẹ̀ jọ dàgbà ní Jos, ń bẹ́nu àwọn pioneer Zabadin.
Ó wà láyé, ó sì wà láàyè. Ọlọ́run sì ní kí àlàáfíà kó wà lára rẹ̀. Èyí tó kù nínú ohun tó kù lára tí ó ṣe àlàáfíà níbẹ̀, kọ́lọ́run bá kó bá fàlàáfíà sí lára. He will be able to testify this thing I'm telling you. Ó ń bẹ láyé. Can give you his number, you interview him. He is one of my senior in the company. Orí òun ló bá wọn wá láti Èkó, tó gbé wọn wá sí Jos. But ní Jos, I am the first staff through company kan sí company mi ni. Ọ̀gá mi tí mo kọ́kọ́ bá ṣiṣẹ́, Arab lòun náà, Ibrahim ni, ọmọ Egypt ni. For long they want me to go there. I say no, I'm not going. I don't know why. I love my country and I love my fatherland. Kí ló mú mi kúrò ní north tí mo fi padà wá sí ilẹ̀ Yorùbá, tí mo fi wá sí Èkó? I came because I want to move closer to my parents. Ọlọ́run ọba ló ní ẹ̀mí lọ́dọ̀. Àdúrà gbogbo wa ní táwọn ẹbẹ̀ Ọlọ́run ọba ni pé kọ́lọ́run ọba kó má jẹ́ ká síwájú àwọn arúgbó wa, ni pé God, I want to move closer to my parents so that kí wọ́n lè bá kú sí mi lọ́wọ́. Alhamdulillahi, Ọlọ́run ti ní kémi pẹ̀lú mọ́mọ́ mi kájọ pín àláyọ̀ àtàláfíà. Tọ́lọ́run ti ní ká daṣọ àṣírí bò wọ́n. Èyí tó tún kù tí ń ṣe bàbá mi, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run jẹ́ Ọlọ́run ọba yóò jẹ́ kán sọ láyọ̀ àtàláfíà. Gbogbo eléyìí táwọn eléyìí ń ṣe kálẹ̀ káàkiri, nǹkan dára wọn láàmú ni. They are just wasting their time. Gbogbo tán ṣe ní ìsìn, result wo náà fi rí? Ẹ dákun, result wo náà fi rí? Gbogbo tán ṣe náà lọ gbé bàbá mi ṣe kí ni result wo ló mú jáde fún wọn in order to frustrate me? Tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ lè ń wò, ntẹ́mi ń wò àti tí mò ń rí is beyond that, is beyond that. That's the truth of the matter. Gbogbo ọgbọ́n tí wọ́n ń dá, bí àwọn ọgbọ́n Arabs ló wà lára wọn. Bọ́mọdé ọba yóò bá bá ìtàn, àmọ́ bá àrọ́bá. Àrọ́bá tẹ̀sí rí bàbá ìtàn ni. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn tó ń pẹ́ kán yọ history kò nínú syllabus wa ní Nàìjíríà, ẹ jẹ́ ká bi wọ́n léèrè pé kí ni origin wọn. Ẹnìkan bi mí léèrè kíní kan: bàbá mi ò dáa, bàbá mi ò dáa, ìyá mi ò dáa, ìyá mi ò dáa. Wọ́n ń pa nítàn fún mi ni, wọ́n ń sọ lọ́rọ̀ fún mi ni. Ṣé mo ṣe ìwádìí lórí pé kí ni nǹkan tẹ́ni yìí rí tó fi ní bàbá mi ò dáa? Kí ni nǹkan tí mo rí tó fi sọ pé bàbá mi ò dáa? We are not searching for the history of our own heritage, our own people, our own grandparents. A ò mọ ìtàn nípa àwọn baba ńlá baba tiwa mọ́. A ò mọ ìtàn nípa àwọn ìyá ńlá tiwa mọ́. Ní táwọn ṣe ni pé ìtàn ìdílé onídìílé ló wá wà ní gbogbo ọpọlọ wa la wá mọ̀. Tí ẹlòmíì bá ròyìn Cuba fún wa nísìn, àbí tẹlòmíì bá ròyìn Syria fún wa báyìí nísìn, tẹlòmíì bá ròyìn Palestine fún wa báyìí nísìn, kò mọ àdúgbò méjì l'Ógbómọ̀ṣọ́, ó sì lè mọ àdúgbò méjì nìbàdàn. Àwọn gan náà gbàdúrà kẹ́ ẹ mọ àwọn àdúgbò. Life tí wọ́n táwọn wá wá náà ni pé life pé kán kóyàn lẹ́rú. Nínú àwọn tó bẹ̀rẹ̀ slave trade jù ní gbogbo àgbáyé, ẹ tún lọ rí béèrè bò, Arab ni. Àwọn tó enslave àwọn èèyàn jù, Arab ni. Àwọn nǹkan tó ń sọ fún pé ṣe lé ẹ mọ́, ṣe lé ẹ, ṣe lé ẹ mọ́, ṣe lé ẹni tó ṣe pé òun lọ́ba, òun ni lọ́wọ́lọ́wọ́ báyìí wípé òun ni ọba Saudi Arabia. Ẹ jẹ́ ká bi wá léèrè pé ṣé gbogbo ayé ọmọ ríyàwó rẹ̀? Ṣé bó ṣe ń gbà ṣe ń dì mọ́ra pápápá látòkè délẹ̀ yìí, ṣé bẹ́ẹ̀ níyàwó títí ẹ̀ ń ṣe nígboro? But wọ́n sponsor wa ní pé wá sílé, ẹ sọ fáwọn ìyàwó yín pé wọ́n gbọ́dọ̀ ṣe, wọ́n gbọ́dọ̀ mọ̀, wọ́n gbọ́dọ̀ ṣe kínní. But àwọn liberate àwọn obìnrin tí wọ́n yọ zakana. Àyè kóbìnrin ó yọ zaka sì ń bẹ nínú Quran. Ṣé owó ọbẹ̀ tẹ̀ máa ń fún ní síbẹ̀ ní ó ti máa jí owó tó fi sí ní kójọ owó? I can't just imagine. Ṣé owó kò sọ́bẹ̀ ńlé o, gbowó ọbẹ̀, ṣé 2,000 tẹ́ fún ibẹ̀ ní ó ti jí tí 300 kalẹ̀, ní ó ti jí ₦400 kalẹ̀, ṣé ibẹ̀ ní ó ti mọ kójọ tó fi wá yọ owó zaka? Ṣé owó yẹn, ṣé zaka wá wọlé owó tó yẹ pé ó ń gbé ni tí e ṣe mọ̀ sí ọkọ rẹ̀, tí e pé mo bùn ọ́, mo bùn ọ́, mo bùn ọ́, ó wá ń kójọ owó yẹn wá tó zaka? Ṣé irú eléyìí la lè pè ní zaka ni? Which means pé obìnrin náà ó ní kankan tí ń kópa. Gbogbo ìtàn yóò tí gbogbo àfa yóò bá sọ pé òun bá fẹ́ jókòó, tó bá fẹ́ mọ sọ fún àwọn ọmọ sọ̀tàn fún wa pé àwọn ìyàwó ànábì Muhammad sallallahu oníṣẹ́ kéékèèké kan tó ń ṣe, bí wọ́n ra òwú, wọ́n ṣe kíní. Iṣẹ́ ni náà, iṣẹ́ ni.
Ìṣèlú ìdálù níṣèlú bó ṣe wà nígbà ayé tí wọ́n nìyẹn. Nígbà tó dé stage kan nísìnyí, ó advance, ó yàtọ̀ síra wọn láti pé bá ṣe máa bẹ̀rẹ̀ sí máa move. Àwa kọ́ àwa liberate ara wa. Oh my God, Bob Marley and the Wailers, ó ní, "Emancipate yourself from mental slavery. Emancipate yourself from mental slavery." Wọ́n kó wa lẹ́rú, ẹrú tó sì kó wa, àwọn èèyàn wa náà sì tún wá kójọ, táwọn náà wá tún dé. Ńgbà táwọn náà tún dé, wọ́n tún wá ń kó àwọn èèyàn títí wọn gangan kúbì láti inú ìdílé wọn náà ti ń kó ìdílé wọn lẹ́rú. Omi ọmọ ìtàn ìdílé bàbá rẹ̀, ìtàn ìdílé bàbá òun bàbá ní olórí mọ̀ pa, kò mọ ìṣesí bàbá tó bí, kò mọ ìṣesí bàbá tó bí bàbá ẹ̀, even at lower level nìyẹn tí bòmí ní ọmọ sọ. The Arabs wọ́n ti advance. Mo nínú ẹ̀kọ́ kan tí mo tún kọ́ lẹ́ni tí mo tún kọ́ síra wọn ni pé ẹ jẹ́ ká jọ béèrè fúnra wa wò, kí ló fà tó pé tí wọ́n bá ní problem ní Syria, wọ́n ní problem ní Iran, wọ́n ní problem ní Iraq, kí ló dé tí wọ́n fi máa sáré lọ sí Saudi Arabia? Ebilẹ̀ Arab ni wọ́n ṣe ń sá lọ sílẹ̀ àwọn òyìnbó tó ní wọ́n ti mọ̀ páwọn èèyàn àwọn gan burú, wọn ò ṣe é bá ṣe. I watch a lot of videos tí mo rí àwọn ọmọ atọ́lọ́rẹ̀ ṣiṣẹ́ ní Saudi Arabia tí wọ́n mọrú ìyà tán fi ń jẹ wọ́n, tí wọ́n sá wálé bí kẹ́lómi ọmọ sọ pé ó ṣe báyìí, wọ́n they do what they are not preaching, they preach what they are not doing, they do what they are not preaching. What they are preaching is not what they are doing. What they are preaching is not what they are doing. Division of bí kálukú ṣe ń rí owó rẹ̀, bí ṣe ń lo owó rẹ̀, Ọlọ́run ló kólé ayé jọ, òun ló dẹ̀ mọ bó ṣe ṣe báwọn èèyàn ṣe máa gbé ìgbésí ayé wọn. But why not try to understand your people? Kẹ́ ẹ mọ àwọn èèyàn yín, kí ni wọ́n fẹ́, kí ni wọ́n kọ̀, ní kíkẹ́ mọ tẹ̀lé. Why should you be here? Wàá wà ń bí wàá mọ̀ sọ pé wọ́n ti pààyàn ní Palestine o, ẹ̀wà dúró àwọn èèyàn tó ń pa ní Palestine. Àwọn pé kọ́mọ́ ṣàdúrà fún wọn, pé kọ́mọ́ bẹ́ẹ̀ lọ́n fún wọn. Ọwọ́ lè torí pé tí wọ́n ń ṣẹlẹ̀ ní Palestine níbẹ̀ yẹn, kọ́ wá torí rẹ̀ kọ́ mọ́ gbógun ti àwọn ẹlẹ́sìn míì níbí. Ẹ lọ sí Israel. Israel tẹ́lẹ̀ tó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ torí rẹ̀ kó fẹ́ kú, kò sí Christian tó lè fẹ́ sọ fún mi pé bóyá àwọn Israel gan fẹ́ràn Jésù. The Israelis, ẹ kò sí tẹ́lẹ̀ ṣe tẹ́lẹ̀ lè sọ fún mi pé wọ́n fẹ́ràn Jésù. Can't we reason? We are human. Ní gbogbo àgbáyé, kò sáwọn tó pọ̀ tó aláwọ̀ dúdú. Níbi ká tara alọ́pọ̀ ló fi jẹ́ káwọn aláwọ̀ funfun kọ́ ẹgbẹ́ ká bẹ̀rẹ̀ sí mọ́ kó wa ní slavery. That is it. In tó ń fa nìyẹn. À ń rí omi ìwọ̀n pé ọmọ wa ti jápa. Òṣèré orí ìtàgé tó ti làmìlaka nínú orí ìtàgé tó yẹ káwọn ọmọ wa kan grow látara rẹ̀, tí ó build dynasty tẹ̀ náà níbi tí ó pòṣe kínní, at the end of the day, ó ti padà lọ́rẹ́ ṣe yẹ́sà yẹ́sà nílùú onílùú, because that is his own belief. Ó ti lọ́ọ́ rẹ̀ join sójà wọn lọ́hùn. Ṣe wá sọ fún mi ní ìsìn pé tí wọ́n wá gbé ẹtìlẹ́rì kan, wọ́n bá sọ pé Nàìjíríà àti Amẹ́ríkà ọ̀tẹ̀ ṣe nǹkan kan, wọ́n sọ pé bó o ní ṣé kò ní sọ àdúgbò bí wọ́n sọ bọ́ǹbù sí? Ṣé kò ní lead troop tí wọ́n wà ńgbà wọn bá dé gbogbo fìlà tó bá bójú wọn, tó bá ṣe gbogbo ẹni, ṣé kò ní lọ rí sọ bọ́ǹbù síbi tó sọ bọ́ǹbù sí? Ó ti mọ oko bí tí wọ́n wọ̀, ó ti mọ ibi tí wọ́n ti jáde. Now the Americans, they know what they are doing. Àwọn tí yín náà ni wọ́n kò tí wọ́n employ, tí wọ́n fi sáàrin ara wọn. Àwọn náà wọ́n sì ṣe tán tó bá yẹ tán tó bá fẹ́ lò, àwọn ni wọ́n lò against yín. Òun kúkú ṣe báyìí báyìí sílé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé kò sí tọ́kàn pẹ̀lẹ́ bímọ. Ṣùgbọ́n tó bá fẹ́ dín tí ó bá ṣe yóò ṣe. The same thing goes within the Arabs. Kì í lọ sẹ́ni kankan tó ṣe kí ní ẹ̀tọ́ kọ́ wọn ní gbogbo ọgbọ́n yẹn pátápátá, àwọn Arabs ni wọ́n kọ́ wọn. And slavery, àwọn ilé olóńkọ́ yìí lọ́kọ́ yẹn pé ká mọ kó yẹn lẹ́rú tí ì bá sàwọn Arabs. Gbogbo tí wọ́n bá tán ti máa ṣe láyé wọn pátápátá, nǹkan tí èṣe tiwọn ni wọ́n máa gbà. So nǹkan máa kọ́ àwọn èèyàn nìyẹn. Ideology tí wọ́n ń lò kálẹ̀ káàkiri, irú ideology yẹn náà lórí gbé tán lórí kí bọ́ wa l'Ógbómọ̀ṣọ́ tán fẹ́ tí wọ́n fẹ́ kí bọ́ wa. Àwa ò ní gbà, àwa yóò ní gbà kẹ́ kí bọ́ wa l'Ógbómọ̀ṣọ́. Some people will have to stand for it, even if it means dying. Some people will come and emulate us, and they will do the best of what we have done. Ká tó lọ, Umar Mukhtar, The Lion of the Desert, is one of my favorite film I've ever watched in my life. I watched that film religiously. Ó change mentality mi lórí bẹ́ẹ̀ yẹn ṣe ń live pẹ̀lú àwọn èèyàn. A padà wo pé nínú fíìmù yẹn, tẹ́ bá lọ rí irú fíìmù yẹn pátápátá, they are not fighting Islam. They are not they the Christians are not fighting Islam. Àwọn world super power kan wọ́n ń lo agbára lórí ara wọn. Go and watch that film. Perspective yẹn yàtọ̀ sí bẹ́ẹ̀ ní ṣe ń wò. Ẹni tó act fíìmù yẹn was he wasn't a Muslim as of the time tó fi ṣe fíìmù yẹn. Ìgbà tó ń parí fíìmù yẹn náà tó jọ lọ rè ṣe fíìmù tó ń pè ní The Message. He wasn't a Muslim. Ìgbà tó ń parí fíìmù méjèèjì yìí, these two films are one of the most selling films in the world at that time. But kí ló ṣẹlẹ̀? After these two films ni bàbá yìí tó gba Islam. Kì í ṣe pé wọ́n lọ rí kanlẹ̀kùn lé rẹ̀ pé mọ̀ bọ̀ wá. He later come to learn wípé nǹkan tẹ̀ ń sọ nípa kíní ìyàtọ̀. So Islam is not what people are saying out there. Àwọn tí wọ́n bá ń lò nílòkulò ni wọ́n ń lò nílòkulò. Christianity is not what people are saying out there. Àwọn tí wọ́n bá ń lò nílòkulò ni wọ́n ń lò. That is it. Ẹ ò bẹ́ ò lè wí ẹni ibi tó lóun fi nǹkan rẹ̀ sí ni kò dáa. Wọ́n ní lágbájá wa jalè. Mo tí ó now say because kò ti kàn ẹ́. Ẹ wá máa mú ideology kan wá, mùsùlùmí ọmọ ìyá mùsùlùmí lórí olè jíjà. Ọkọ ẹ sọmọ ìyá mi níbi olè o, ẹ sọmọ ìyá mi, ẹ ò kí ń sọmọ ìyá kódà ò tán. Let's be realistic to ourselves. Ẹ jẹ́ ká jọ gbé kalẹ̀ fúnra wa ní ìsinmi Ògbómọ̀ṣọ́. I'm not going too far. Lọ́wọ́ fi ṣe pé àwọn sì takú sógbómọ̀ṣọ́. Mo takú sógbómọ̀ṣọ́ lọ́rùn. This is where I come from. I must know my origin and I should be able to discuss about my origin and should be able to stand by it. I must know my origin. And n ló yẹ kí n takú síbẹ̀. Kí ló fà kó gbogbo wọn bẹ́ẹ̀ wọ́n ṣe ṣe nonsense tán ṣe kálẹ̀? Kí ló fà tó pé they have not shaken me? They've done everything to frustrate me. They are just like hyena. Like one of my good brother have said that they are hyena, boo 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 blue. One can say, and I am a lion in the desert. So I don't eat the hyena. All I need to do ni pé tó bá ti ṣe báyìí, àmọ́ kàn ní spinal cord ni màá dẹ̀ jù kalẹ̀, mi ò kí ń jẹran rẹ̀. That is lion for you. Kò kí ń jẹran hyena. So that's what I do with them. So gbogbo orú ìyá tó jáde tí ń bèèbú tí ń sọ the way tó mi sọ̀rọ̀ kan, tẹ́ bá gbọ́ voice ẹ̀ ti mọ̀ pé ó ti wà nínú ìbànújẹ́. Ọlọ́run yóò bá mi yọ ìbànújẹ́ rẹ kúrò, but kì í ṣe pé lórí ọ̀rọ̀ Yunusa. Tó bá gbé tí Yunusa ni ọlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam yóò lọ. Ọlá bó ṣe jẹ́ ọ̀kan ṣoṣo lọ́lọ́run ọba, Yunusa ọlọ, Yunusa ọlọ, Yunusa ọlọ. Ọlá bọ́lọ́ ọba ṣe ń jẹ́ Ọlọ́run ọba, Gandhi yóò rí ìjọba ṣe rẹ̀, yóò rí ìjọba rẹ̀ ṣe, yóò rí ìjọba rẹ̀ ṣe. Ọlọ́run ọba yóò jẹ́ kẹ́mi rẹ̀ kógùn, yóò rí ìjọba rẹ̀ ṣe. Kò sì ní ṣe nínú àìsàn, kò ní máa rán àwọn kan níṣẹ́ lórí bẹ́ẹ̀dì pé mo ní kẹ́ ẹ lọ sọ fún wọn pé, mo ní kẹ́ ẹ lọ sọ fún wọn pé òun ní ọmọ sọ pẹ̀lú ògo Ọlọ́run ọba. Kí ló kẹ́yìn pẹ̀lú ṣe Christian, ṣe Muslim? What has that done with you? Sọ ní ká má kírun ni. Ọ̀kan nínú àwọn aṣíwájú nínú ẹ̀sìn ń pè mí, pẹ̀lú wọn jọ ń sọ̀rọ̀ báyìí. He is almost in tears the way he was asking me pé ẹ dákun, kí lẹ̀ṣẹ̀ Gandhi? Torí Ọlọ́run, kí ni ẹ̀ṣẹ̀ Gandhi fáwọn mùsùlùmí? Is that the way to appreciate God? So ní àmọ́ kírun ni. Ẹ̀yin ọmọ ìyá ìṣera yẹn, mọ́jà ẹ̀ mọ́ lura yẹn mọ́ ṣe kíní kò dáa. Ẹjọ́ wà lódìdí tó wí kò tẹ́yìn lọ́rùn torí pé ibi tẹ́ ń lọ ẹ̀ ò tí ẹ ò sì ní débẹ̀ torí táyà yín ti pọ́ńchọ̀, ẹ̀ rẹ̀ ní spare tire. Àwọn mẹ́ta tí mo sì ń wo lára táyà yín tẹ́ ń sì wo iná ti jò, ẹ ò ní jack wheel spanner, ẹ ṣẹ̀ṣẹ̀ wẹ́wẹ́ ní tí wọ́n bá yín tí wọ́n yà yín tẹ́ fi tú ni. Ìbẹ̀lẹ̀ parí sí nínú desert, kò sómi, nínú ọ̀gbẹ́lẹ̀ lẹ́wà, ẹ ò lè bọ́. Wàláì, àwọn elébi náà lè máa kó mọ́ra wọn tí wọn ò ní ayọ̀ ọkàn. Afáwa Imran Ẹlẹ́hà, mo wo program wọn kan tí wọ́n ṣe láàárọ̀ yìí, ìmọ̀ bí wọ́n ti ṣe tipẹ́, but mo wo program yẹn with keen interest ni mo fi wo program yẹn. Imran Ẹlẹ́hà, Àwọn pẹ̀lú oníyàwó mẹ́ta. Tèmi tí mo ní nìyẹn o. When you do good, I will tell you you do good. When you do bad, I will tell you you do bad. Tó bá fẹ́ bínú, kó bínú. Tó bá ṣe dáadáa, máa sọ pé ó ṣe dáadáa. Mi ò mọ́ra mi tán, mi sì ní parọ́ fún yẹn. Ó ròyìn bàbá wa Sheikh Adam Al-Ilory, ó ní bàbá tó láyọ̀ ọkàn ni. Nígbà tí ń ròyìn bàbá wa Sheikh Adam lórí ìláyọ̀ ọkàn wọn, gbogbo tẹ́yìn ṣẹ̀ṣẹ̀ lọ rèé gbà ní Saudi Arabia yìí tẹ́ fi ń dà lórí, tó bá jẹ́ pé nígbà ayé bàbá wa Sheikh Adam ní ẹ̀kan ti gbà ọ́, ẹ̀kan ti fi da Nàìjíríà rú, ẹ̀kan ti fi gbogbo tagbára tagbára tí gbogbo ẹ̀ kan fi sọ fún ẹ pé, but ńgbà wọn gbogbo ìgbà tán fi ń ṣe yẹn, wọ́n ti rí i pé àkídà tí wọ́n gbé dání, àkídà tí ó fọ́bi fọ́ràn àkídà ni. Ẹ̀ sì lè fowó tàn wọ́n. Wọ́n sọ ọ̀rọ̀ kan jáde, bàbá wa Imran Eleha, kọ́lọ́ọ̀bà kọ́ bá mi lọ́rọ̀ ẹ̀mí wọn. He stated one word: ẹ mọ́ sọ pé Abíọ́lá èèyàn Shehu Adam mọ́, ọmọ Shehu Adam ni, torí Shehu Adam ti ń ṣe ayé, wọn ti ń sọlá, wọn sì ti wà pẹ̀lú àwọn ọlọ́lá kí ó tó di wípé Abíọ́lá dé. Wọ́n mọ̀ gba primary school rẹ̀ tó ń fi yà síbi tó yà sí. So what I'm saying there is pé àwọn kan ti máa ṣírí gbogbo tí ń lọ lù yìí. That is the reason why tó fi jẹ́ pé irú bàbá wa Sheikh Adam náà fi mú orí àwọn mùsùlùmí pọ̀ nígbà náà. Ee, lágbáyà lọ dálẹ̀ kọ́ làkàtúntò. Ẹ wá, ẹ jẹ́ kájọ jókòó kọ́ ẹ pé kájọ ṣàṣàrò ká pé báwo la ṣe ṣètò pé a ó fi gbé Islam lárugẹ, tí understanding tí ó wà lára wa, tá ò fi ní ṣe nǹkan tó yẹ pé a fi mọ ṣe ẹlẹ́yàmẹ̀yà láàrin ara tó pé yóò da problem fúnra lẹ́kẹ̀ẹ́. Ẹ jẹ́ kẹ́nìkan bá mi mú tíra kan jáde tó gbé Sheikh Ibrahim, Sheikh Adam Al-Ilory, tíra ẹyọ kan mo fẹ́ kẹ́ ẹ mú jáde níbi tí Sheikh Adam tó gbé ti ṣe tíra tó fi bú Christian. Ṣé ẹ fẹ́ sọ pé ẹ ní ìmọ̀ jù wọ́n lọ ni? I need one single paper, paper lásán ni. Ẹ má ṣe ní odidi tíra. Ẹ mú kẹ́ mú chapter kan jáde pé ẹ wò ó, ẹ lọ rèé kà á níbi tí Sheikh Adam tó ti bú àwọn Christian yìí, tó gbé ti yẹ̀yẹ́ àwọn Christian. Kí lẹ wá mọ̀ nínú ìmọ̀? Àbáwọn náà tó ṣe tíra táwọn tí bàbá ṣe, tí ọmọ Arábù tó rí tí ń bomi lójú nínú pé ṣé èèyàn lọ́lọ́ aláwọ̀ dúdú lọ́lọ́ ṣe oore fún tó báyìí. Àṣẹ níbi àwọ̀ kọ́ ni ọlá Ọlọ́run. Ibo lẹ́yìn wá gbé ti wá rí tíra àti yín gbé ti kà? Ṣé ẹ dákun torí Ọlọ́run, ẹ tiẹ̀ jẹ́ kí n tiẹ̀ wá mú, jẹ́ kí n mú kíní ìwà bí gẹ́gẹ́ bí play the devil advocate. So, bàbá wa Sheikh Adam, wọn ò kéwú débi kán máa sọ pé ẹ gba mọ́sálásí fẹ́ nìkan. O kéwú bàbá wa Sheikh Adam kò débi kán sọ fún ẹ pé ọba kọ́ ló ní mọ́sálásí. Ah, bàbá wa Sheikh Adam, wọn ò kéwú débi kán sọ pé ọba ò gbọdọ̀ fọ ìmáàmù jẹ. Ok, ẹ mọ̀ sọ fún wa pé ok, wọn ò tó bẹ̀ láti sọ ní Ìlọrin. Ok, sí wọn ò tó bẹ̀ láti sọ ní Ìlọrin ní tẹ́lẹ̀ mọ́ sọ náà nìyẹn. Ní àwọn ìlú yòókù nǹkan, sí wọn sọ? Ṣé wọn ò tó bẹ̀ láti sọ pé kí wọ́n lágbájá ó kúrò ńbẹ̀? But for the beauty of Islam, irú foundation tí bàbá wa Sheikh Adam tó fi sílẹ̀, for the beauty of Islam, tẹ́ bá ní kẹ́ lọ rí wò dáadáa, beauty of Islam tí Sheikh Adam tán fi kalẹ̀ fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó jẹ́ kó jẹ́ pé ní tó yẹ pé kò tẹ̀ kétìrà gan, wọ́n fún ní ipò nínú Islam wípé láti fi ra ẹ̀mí rẹ̀, láti fi ra ọkàn rẹ̀, ìra ọkàn rẹ̀ sínú ẹ̀sìn, pé owó tẹ́lẹ̀ yìí ní kọ́mọ̀lọ́rí máa ná sóòtẹ́ẹ̀lì nìkan, kọ́mọ̀lọ́rí máa ná lórí àwọn ìyàwó ìyàwó, kọ́mọ̀lọ́rí ná sínú ìranù ṣíṣe. Ẹ mú wa, ẹ jẹ́ ká fi Islam, ẹ jẹ́ kọ́mọ kó ṣèrànlọ́wọ́ sínú Islam, kọ́mọ ṣe síbẹ̀. Wọ́n fi rẹ̀mí ẹ̀, wọ́n fi jèrè ọkàn rẹ̀ sínú ẹ̀sìn ni. Kì í pé torí pé kó mú wá fáwọn káwọn ọmọ náà rárá rárá. Ìní ọ̀pọ̀lọpọ̀ tẹ́fì tí wọ́n fi wọ́n jẹ oyè nínú ẹ̀sìn, tẹ́ bá lọ rèé wò wọ́n dáadáa, ọ̀pọ̀lọpọ̀ ní pé wọ́n fi lágbájá jẹ òun fi làkà. Èmi gan tán fi mí joyè nínú Islam nísìn tí mo jẹ ìmọ́lẹ̀ àdínní, kí ni nǹkan tí mo jẹ? Ṣé tíra wọn ni mo ní lọ́wọ́ ni? Ṣé kéwù ni wọ́n ní mo ké ni? But wọ́n fẹ́ jèrè ọkàn tí wọ́n. Mi ò kí ń sọ níjàgídíjàgan, mi ò kí ń mutí, mi ò kí ń lọ party. I don't. Àjọ pàdé mi party kan bẹ́ẹ̀, ibi oníyàwó gan tí mo bá ti lọ, tó bá fún mi lọ́rùn kankan kan ní 10, 15, 20 minutes, kí n sáà ti ráwọn tí wọ́n jọ ṣàwàdà níbẹ̀ ni ó ti parí, mo ti yẹ́yìn padà ní. That's my lifestyle. But kí ni nǹkan tí mo fẹ́ fà jáde ni pé wọ́n jèrè ọkàn mi pé lágbájá ìta bá lọ, tá bá bọ̀, mọ́sálásí làbà, ìmáàmù mọ́sálásí, mọ́sálásí ní ọba mi tẹ́jọ́ jímọ̀. I'm the first person in our mosque.
Ìyìn sì kó síwájú pé mò ń ṣe jálàbí fẹ́ nìkan. Ṣé bọ́lọ̀ yìí ṣe rí ni Ọlọ́run ló dùn tó báyìí ni mò ń ṣe, ó sì mọ́ mi lára. Wọ́n dẹ̀ pè mí, "Alhaji, salamu aleykum." Aleykum salam. Tẹ́ bá ṣe tá bá kírun tó, mo fẹ́ rí yín. Mo dẹ̀ lọ. Bàbá Ṣéwù Suleiman Báyọ̀nlé, kọ́nà ọba kó wa lọ́rọ̀ ẹ̀mí wọn. Ẹ dákun, àwa pẹ̀lú àwọn committee, a ní ó dàbẹ̀ pé oyè tá a fẹ́ jẹ lẹ́nu ọjọ́ 3 yìí, yóò wù wá ká fi yín jẹ oyè. A fẹ́ fi yín jẹ oyè, a ò wá tí ì mọ ibi tá a fẹ́ fi yín sí nínú rẹ̀, bóyá nínú oyè àwọn aláàfáà ìlú àbí nínú àwọn aláṣẹ nínú ìlú tó yẹ pé àfijọ́ mọ́ mọ́nẹ́jì mọ́sálásí, tọrọ Islam fi ní dàrú. Ah, mo ní ẹ dákun torí Ọlọ́run, màá mọ̀ rò ó. I don't think it's something I can do. Mo yẹ náà, mo gbìyànjú láti yẹ date ìjọ tí wọ́n mú ìyìn tètè sọ fún wọn pé date tí wọ́n mú pé mi ò ní sílé. Mo mọ̀ọ́mọ̀ mọ́ sọ fún wọn that very same date tí wọ́n mú, èmi wà ní Kaolack, tí kò ní tí kò Nàìjíríà ń tèmi, ti gba Senegal lọ pẹ̀lú àwọn èèyàn mi. Ó súnmọ́ dẹ̀dẹ̀ ẹwẹ́ ní bínú, mi ò ní sílé o, mo ń lọ sí Kaolack. Yẹn náà mọ̀ pé mi ò lè ṣe kí n mọ̀ lọ sí Kaolack. Mo yẹ ó fúlì pé ńgbà tí ọba ẹ̀dọ̀dún mi tó ń sọ pé mo tó fẹ́ mú, màá tún yẹ. But dídé tí mo dé, impromptu, gbígbígbígbí, a gbọ́dọ̀ ṣe nígbà báyìí, ọjọ́ báyìí la gbọ́dọ̀ ṣe. Tó ẹ gbọ́jọ́ tẹ gbọ́dọ̀ ṣe ní ẹ̀tọ́ tó pè mí, tó ẹ pé torí tá a fẹ́ ná náà ni àìsàn lọ́la, àìsàn lágbára ọ̀tọ̀ lọ́wọ́ mọ bí ó ti ṣe ṣe. Ìwé tán fún mi, tán fi invite mi pé wọ́n fẹ́ fún mi nígbè di bí mo ṣe ń bá yẹn sọ̀rọ̀ dọ́là, mi ò kọ reply. Tán fi turban mi dọ́là, mi ò kọ reply pé mo gbà, mi ò gbà. The only thing tí mo ṣe ni pé lẹ́sẹ̀kẹsẹ̀ mo ní, ìyá ó ní ẹ̀ bọ́ sínú mọ́tò. Mo gbé sínú mọ́tò bíi ọ̀dọ̀dọ̀ rẹ̀ mi, Afa Ibrahim. Salamu aleykum afa, ẹ kálẹ̀, ẹ kálẹ̀, ẹ kálẹ̀, ẹ kálẹ̀. Ní tí mo ìyá mi, ìyàwó mi ṣẹ̀ṣẹ̀ dé láti ọ́fíìsì ni o. Ní tí mo rí tí lẹ́tà tán fún mi ni o. Ẹ ṣe náà ni tọ́ra àwọn náà rí patẹ́ ń kó ẹ̀yin gan náà yóò sì ní tẹ́ ṣe fún wa. Ẹ lè gbà wálẹ̀ nínú one or two things tí máa ń lọ. Ọlọ́run ṣe fún wa, kò sí problem. Mo tún gbéra pẹ̀lú mọ́tò, ó tún dọ̀dọ̀ ọ̀rẹ́ mi kejì, Imam Ghazali ti Yasuna Central Mosque, opposite Excellent Hotel, Labuda. Salamu alaikum. Ah, ìyá, kí ló dé? Kò dé o. Ní tí wọ́n ṣe ní o lẹ́tà tó wà ah tí wọ́n tètè yá ni o, tí ìbá pé tí wọ́n tó tètè yá, àwa gánà ti la lóye tá a fẹ́ fún yín o, torí pàtẹ́yìn náà ń kó nílùú táwa náà rí, ó yẹ ká lè fi yín joyè. Wàláhi azim summa billahi allazi la ilaha illa huwa. Ó dà, ẹ ṣá gbọ́dọ̀ gbá ni, ṣé kí n gbá ni? Ńgbà ẹ̀yin náà làkókò jọ ń ṣe nígbà sẹ́ni ní kí n gbà. Ìyá ni ó sì ti ń dà mí láàmú pé ẹ gbà ó, ẹ gbà ó, ẹ gbà wọ́n sọ pé ẹ gbà ó, ìlú ló fún yín o. Mo bá fi gbà á and we celebrated it. It was fantastic. Mi ò pick any street. It is a honour, but ẹ̀rù rẹ̀ máa ń bà mí. Ok, ṣé mo wá gbà lórí pé wọ́n pè mí ní ìmọ́lẹ̀ àdínì, pé láti rí pé tí nǹkan tí ó bá dá lórí ẹ̀sìn tí mo bá rí kí n sọ àbí pé kí n ṣe? Bàbá yìí human rights activist ni, ń gbẹ̀tọ́ fáwọn ẹlẹ́tọ̀ọ́ tó ń ṣe. Kí mo ti ń gbà àwọn èèyàn lẹ́nu pé bá ti ní problem kí n tó di pé wọ́n fi mí jẹ ìmọ́lẹ̀ àdínì ni látìgbà tí mo ti wà ní kékeré. So wọ́n wá rí pé òkè tó bá rí báyẹn ní ìsìn, torí pé kọ́mọ̀bà rẹ̀ Islam jẹ́, kọ́mọ̀bà ṣe kíní tí a bá nírú yín bì, kò tí ì sí nǹkan tó ti burú jù. Ẹ béèrè wò ní mọ́sálásí wa gbákàtẹ́ nìkan tó dá wàhálà lẹ̀. Wọ́n ní kí ìmáàmù wa kó mọ̀ bọ̀ wá sí Aláùsá. Mo ní kò ní lọ. Mo ní ìmáàmù ò ní lọ sí Aláùsá. Mo ní ìmáàmù ò ní lọ sí secretariat, kò ní lọ sí Aláùsá. Irú rẹ̀ jẹ́ òní ẹ fẹ́ mọ yẹ̀yẹ́ Islam ni, ẹ mọ yẹ̀yẹ́ olórí wa ni. Bó làwọn sì wà lórí ìjòkó tẹ́ mọ̀ sọ pé kí ìmáàmù wa kó mọ̀ bọ̀. I'm not boasting. Gbogbo ọ̀rọ̀ tí mo ń sọ ló ní evidence tó ní receipt yẹn. Lọ rí béèrè nǹkan tí mo ń sọ. Ẹrù pẹ́yìn nìkan lẹ́ ń wo níbi tẹ́ ń wo ni wọ́n ń wo káàkiri, wọ́n ń wo tí mo ń wo káàkiri náà. Wọ́n wọ́n àwọn ẹ̀tọ́ ọmọ takù mi pé kí lọkùnrin tún gbé jáde yìí. Mo ní wọn ò ní lọ. Wọ́n ṣe meeting níjọ́ náà pé àwa pẹ̀lú imam jọ jókòó. Imam ẹ̀ ní lọ, ẹ gbọ́dọ̀ lọ. Tẹ́ bá fẹ́ káyọ̀ mọ̀ yín láyé tí mọ̀ yín already, ẹ̀ ò ní lọ eléyìí. A lọ sọ́hùn ìgbà tá a sì lọ́mọdé sọ fún mo ní èmi ni mo ní kí imam wọn wà. Gbogbo ní tẹ́ bá fẹ́ béèrè, mọ́ béèrè lọ́wọ́ mi. We face them. Àṣírí padà tú lórí nǹkan tá à ń fa lórí mọ́sálásí, lórí àwọn nǹkan tó fẹ́ wá wó lára, àwọn nǹkan bí tó fẹ́ wó lára mọ́sálásí. Àwọn tá ló wà lábẹ́ rẹ̀, Mùsùlùmí ẹgbẹ́ wa ni, àwọn tá a tó jọ wà nù mọ́sálásí tá a jọ ń kírun ni náà wà lábẹ́ ọ̀rọ̀. Àwọn tá a ti jọ ń kírun ni, àwọn náà wà lábẹ́ ọ̀rọ̀. Ẹni tá lọ rè fọ̀rọ̀ kọ́ lọ́rùn ọmọ kankan, wọn lọ rè fi kọ́ lọ́rùn lórí ọ̀nà títẹ̀sìn. Irú mentality wo làwọn bàbá bá kálẹ̀ káàkiri bá mọ̀ sí pé kó dìgbà tá a bá bára wa jẹ́, tá a bá ba nǹkan jẹ́, kó dìgbà ṣe nǹkan tá a fẹ́ ṣe, ó dìgbà tá a bá gbẹ̀tọ̀ ẹlẹ́tọ̀ nǹkan tí ó bá ṣe tèèyàn wọn àmọ́ gbà lọ́wọ́ yẹn. We just have to be very very careful. Ogun tó wà nílẹ̀ yìí, ogun inheritance ni, ogun ẹ̀tọ́ wa ní ẹ̀tọ́ wa, ẹ̀tọ́ wa ní ẹ̀tọ́ wa ní, ogun rẹ̀ ló wà nílẹ̀. Ẹ fẹ́ run wá pátápátá ní kọ́mọ́tì ká mọ̀ sí mọ́. Àwọn kan wà dé níbì kan, kí ni wọ́n fẹ́ mọ́ fi mọ́sálásí ṣe kálẹ̀ káàkiri tán gba mọ́sálásí kálẹ̀ káàkiri sí? Ẹ sọ fún mi pé kálẹ̀ káàkiri gbogbo àgbáńlá ayé ní ìsìn àti ẹ̀mọ́ ti bòmí, ẹ jẹ́ ká sọ ti Nàìjíríà àbí ká sọ pé nílẹ̀ Yorùbá. Ẹ sọ fún mi pé mọ́sálásí, odidi mọ́sálásí ìlú wo kan ní mọ́sálásí ìlú kan nílùú kan ní ìsìn tí wọ́n dìde tí wọ́n sọ pé wọ́n fẹ́ fẹ́ nìkan jẹ torí pé ó jẹ́ pé set báyìí ni ìtọ́fà tá a fẹ́ fi lágbájá yìí jẹ ìmáàmù Central Mosque wa torí pé ó jẹ́ pé Tìjàníà ni, àbí torí pé a rí pé torí pé ó jẹ́ Kọ̀dìríyà ni, àbí torí pé a rí tó pé jẹ́ Sálàfí ni, àbí torí pé a rí tó fẹ́ jẹ́ Àlùbání ni. So ìyẹn lẹ rí pé kò ṣẹlẹ̀ lẹ́yìn wá dé ní ìsìlẹ̀ wá fẹ́ máa inject rules àwọn Arab lé wa lórí, torí pé àwọn sì mọ bọ́n ṣe ń kó àwọn èèyàn lẹ́rú. Iná náà fi kó àwọn èèyàn náà fi kó wa lẹ́rú l'Ógbómọ̀ṣọ́. Peanut, peanut. Àwọn tó fún lówó ló ń jẹta fún jẹrin jarun jẹ, ṣé wọn ò ti ná tán? Ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn kọ́. Wọ́n àmọ́ mú àwọn nǹkan ẹ ò rí ìtàn gidi sọ àti jẹ́ kí ìtàn kó parẹ́ ní schools, pé kò sí ìtàn ní school mọ́. Ṣé tinú ìdílé kọ̀ọ̀kan gan náà sóun náà ó sì tún gbọ́dọ̀ parẹ́ ni? Ẹ ìdálù oníṣèlú. Mo tún fẹ́ repeat ọ̀rọ̀ tí mo sọ lánàá. Gbogbo nǹkan yóò tẹ́yàn bá sọ pé afẹ́ wá túnṣe nílùú Ògbómọ̀ṣọ́, afẹ́ wá túnṣe nílùú Ògbómọ̀ṣọ́, afẹ́ wá gbogbo àtúnṣe yóò tẹ́yàn bá fẹ́ wá l'Ógbómọ̀ṣọ́, àfi kéèyàn ọlọ́rẹ̀ dígẹ̀ láti inú root ẹ̀, kó mú jáde láti ìsàlẹ̀ gbogbo, láti gbòǹgbò rẹ̀, kó tú jáde báyìí, kẹ́lẹ́ bá mọ nǹkan tí ń ṣẹlẹ̀. Ẹni mi kan bá mi sọ̀rọ̀, kọ́ lọ́ọ̀bá kọ́ bá mi fi àlékún oore kún oore rẹ̀. Nígbà tí ìyà ń jẹ àwọn tí ìyà ń jẹ wọ́n ní UK, tẹ́ pé tí wọ́n bá wọnú mọ́tò, bọ́ǹbù ni. Tí wọ́n bá wọnú train, underground train, bọ́ǹbù ni. Ṣé wọn bọ́ǹbù tí wọ́n ń bọ́ǹbù nínú àwọn train yìí, ṣé kò sí Muslim? Ṣé kò sí Christian? Ṣé kò sí oníṣẹ̀ṣe nínú rẹ̀? Ẹ̀mí mélòó ni wọ́n ń bọ̀? Irú kí ni orientation wo ni wọ́n fún wọn tán fi di pé wọ́n fi jẹ́ ti di bọ́ǹbù mọ́ra tán fi lọ rí bọ́ǹbù àwọn yẹn? Ṣé Islam náà nìyẹn? Tó bá jẹ́ pé Christianity ni, ṣé Christianity náà nìyẹn? Tó bá jẹ́ pé Buddhism náà ni, ṣé gbọ́dọ̀ sí náà nìyẹn? We don't have to be radical in everything we are doing. If we really want to be godly, godly, humanly for the first. Ọlọ́run ló dá wa. So as a human, you should return everything to him that created us. Then tá bá fẹ́ diverse níbi a diverse kálukú ni. Mò ń lọ Àbújá, ò ń lọ Àbújá, Honda ni wọ́n gbé, kíní lèmi gbé, Sienna ni mo gbé, eléyìí gbé nǹkan míì, eléyìí gbé Mercedes. Kálukú ló ń lọ. Èyí tí mọ́tò rẹ̀ mú ṣáṣáṣáṣá, ó lè ṣe epo kó kù 20 kilometres tó fi dé Àbújá, kó l'accident tàbí kí nǹkan kan ṣe mọ́tò rẹ̀, kí mọ́tò ẹni tí ń yọ ẹ̀fín lẹ́yìn tẹ́ pé kò lè débi kankan ní ìsìnkú pé ní ọ̀kọ̀ọ̀kọ̀ wọnú Àbújá, kẹ́ni tó sọ pé mọ́tò tuntun ló ń gbé jáde pé kó tó wọlé. What about that? Why tá a fi dá nǹkan padà sọ́dọ̀ Ọlọ́run that we want everything, we want to force everything to be like the way we want it? Ẹ wá ká dàlú rẹ̀, wọ́n dàlú rẹ̀, àwọn kan náà jọ dàlú sílẹ̀. Mélòó nínú àwọn tó ń fẹ́ da mọ́sálásí yẹn rú ní ìsìn iná lè jáde tán lè sọ pé bàbá tó bí àwọn ipa tán kó nínú mọ́sálásí Ògbómọ̀ṣọ́ nìyí? Bẹ́ẹ̀ ni ìdílé wa, ipa tó kó nínú mọ́sálásí yìí nìyí. Ìran wa, ipa tán kó bẹ́ẹ̀ ni. Kí bẹ́ẹ̀ yóò sì tó di mọ́sálásí, àgbàlá orò ni wọ́n wá ṣe wọ́n pé kò sóró ń bẹ mọ́nù, kò sí kankan, wọ́n á sọ di mọ́sálásí. Nígbà wọ́n fi sọ di mọ́sálásí, Àwọn kan ní wọ́n jókòó náà níbẹ̀ lọ́ọ̀ náà ṣe gbogbo ẹ̀ náà ṣe gbogbo ẹ̀ náà ṣe ló fi padà di mọ́sálásí náà fi di tí gbogbo wa fi ń sọ pé ó di mọ́sálásí ní ìsìn nílùú tá ń lò. Àwọn ọ̀ràn yìí lẹ́wà fẹ́ pa wọ́n run pé wọn ò ṣe nǹkan kan fún lù, wọn gbọ́dọ̀ jẹ́ ìmáàmù láti lè wọn mọ́ àtàwọn yòókù. Inheritance everybody náà make sure pọ́n gbà kó lọ ara wọn. In as long as tá a bá fi lè jẹ́ kélé yọ work báyìí, àwọn gbẹmí èmi ni olóyè bara ni olóyè kínní ni olóyè kínní ni okò rẹ ti jẹ́ àwọn ẹ̀kọ́ lábàá ní nǹkan kan, gbogbo àwọn olóyè yìí pátápátá, wàláhì wọn ò gbẹ̀yìn kúrò ńbẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí máa install àwọn èèyàn wọn káàkiri ní kì í ṣe pé wàláhì mo ṣàpọ́nlé fún jòkó ẹnì kọ̀ọ̀kan yín nínú àwọn olóyè ìlú o, kí pé mo fi condemn yín o, bọ́tí tó bá fi mú tó bá fi lè rí eléyìí ṣe bọ́n ṣe ń sáré rẹ̀ pé àwọn ìdílé kan gbọ́dọ̀ jẹ ìmáàmù mọ́ o, tí wọ́n bá ilé rí mú lọ tán mú mú jẹ wípé kó rí bẹ́ẹ̀, ẹ̀yin olóyè yòókù ẹ má sàsùn pé ẹ má sùn gbogbo ara sàpìyè. Wọ́n kanlẹ̀kùn nu ilé yín pé wọ́n wu ọ̀rẹ́ wọn kan láti ibìkan, wọ́n pé wọ̀nyí oyè tọ́ sí ọ lọ sínú ilé báyìí pé Ọlọ́run máa jẹ baálẹ̀ inú ilé wọn. Àwọn ìdílé náà tẹ̀ ti jẹ́ púpọ̀ ju àtẹ̀rí nǹkan tán fi ń ṣe. Nígbà tó bá yá báyìí, wọ́n tún padà sínú ibi tí sọ̀hún. Wọ́n kú ti ní agent ní ìsìn tán ti ń lò láti pé kán máa fi bú àpèrè sọ̀hún. Àwọn agent tán tún ń lò ọ̀hún gan náà, wọ́n ní wọ́n tún máa kọ́ ọmọ Ògbómọ̀ṣọ́ ni wá, ọmọ ọba ni wá, wọ́n gbọ́dọ̀ bú ọba. Irọ́ sí ní àwọn agent tán ń lò náà láti fi máa condemn àpèrè. Gbogbo tẹ́lẹ̀ tá a rí ta tí a bá ilé fàyè rẹ̀ lẹ̀, a fi àyè ìdá ogún lẹ̀ sílùú ni o, a fi àyè àìnífàyàbalẹ̀ fúnlùú ni o, torójoojúmọ́ ni wọ́n máa gbé ìwà míì lóríṣiríṣiríṣiríṣiríṣi jáde táwọn lè kálẹ̀ káàkiri. Kí la bá lọ, kí la bá bọ̀? A ti rí kòdòrò ọ̀rọ̀ wípé tó à ń fa ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìmáàmù ìlú ni, ọ̀rọ̀ ìdílé ni, mú ìyá wá, mú bàbá wá, ẹ̀yin ìdílé lọ́mọ àwọn kọ́ òun ní dandan dandan ó lóun ọmọ inú ilé ni. Àwọn yòókù ẹ lọ rí yanjú ọ̀rọ̀ yẹn nínú ilé kẹ́ fi mọ̀, kó má jẹ́ pé ìyá rẹ̀ ti ṣẹ̀yìn, kó má jẹ́ pé bàbá rẹ̀ lọ́ṣẹ̀, ẹ yanjú rẹ̀ nínú ìdílé. Ó wá di tí gbogbo àgbáyé ti mọ̀, ó wá di tí gbogbo àgbáyé fi mọ̀. Interpretation rẹ̀ wá dàbẹ́ ni pé àwọn ò tiẹ̀ wá gbọ́ rí. Interpretation wá dàbẹ́ ó tiẹ̀ gbà ó sọ fẹ́ jẹ́ pé àwọn ò gbọ́ rí ni. Ẹ rò pé a ò gbọ́ rí nílùú Ògbómọ̀ṣọ́ ń bẹ̀ yẹn, nínú ìjà, nínú kó rí bẹ́ẹ̀, nínú pé kò rí bẹ́ẹ̀, tí bàbá ó bínú lé obìnrin tọmọtọmọ pé mi ò fẹ́ ọmọ ìwọ pẹ̀lú ọmọ rẹ tọmọtọmọ kẹ́ mọ̀ lọ. Bàbá yìí ti fayé lẹ̀, ìyá ti fayé lẹ̀, Ọlọ́run á ti ní kó dá fọmọ, kò sì wọnú ilé mọ́. Tí wọ́n ẹ̀sẹ̀ tí wọ́n á set up committee láti lọ rí mọ́ bẹ́ẹ̀ pé ìbínú ni, ìjà ni, ìyẹn mọ́ wà kọ́ mọ́ lóbi ni ilé bàbá rẹ̀ ni, tí wọ́n ẹ̀sẹ̀ tó parí ìjà lẹ́yìn bàbá tó pé wọ́n fẹ́ rí wọn mọ́, tí ó fi padà wá sínú ilé. A ti rí rí nílùú Ògbómọ̀ṣọ́. Ìbínú ńkọ́, kò sí tí ò lè mú kẹ́lòmíì kó ṣe ń gbà mí. Kò wá jẹ́ pé kó wá tiẹ̀ wá rí bẹ́ẹ̀, ó wá jẹ́ pé live and direct wọ́n pè ẹ gbọ́, ẹ̀yin lẹni kíní ní tòótọ́, ṣùgbọ́n nǹkan tó kù tá a fẹ́ ṣe pẹ̀lú yín nìsín ni pé kò ní lẹ́tọ̀ọ́ fún yín láti pé kẹ́ mọ́ lò ó. A ó gbé fáwọn ẹlòmíì tó ń bẹ̀rẹ̀ sí mọ́ ṣe. Èèyàn wa, mo fẹ́ bẹ̀ wá, mo sì fẹ́ rọ̀ wá, ẹ má jẹ́ kí mentality àwọn Arabs yẹn, ẹ má jẹ́ kó wọ̀ wá lára o. Àwọn ọmọ kó yẹn lẹ́rú ni o. Gbogbo àwọn afáwọn tẹ́lẹ̀ tí wọ́n kó wọn lẹ́rú ni o. Ẹ wo inú ìdílé yín dáadáa. Ẹni tó bá ti kú, tó bá ti fara rìn wọn dáadáa, tó bá ti ń lọ dáadáa, ẹ̀mí ìmọ̀ra rẹ̀ nìkan ni ó mọ̀ o. Tó bá fi lè gbé àkídà àwọn tó bá fi gbé dání, nígbà tí àbáyé nìkan bí ọdún 3 4 yìí sẹ́ẹ̀ mọ̀ rí bí ó ṣe mọ̀ ná millions kálẹ̀ káàkiri. Ṣé bẹ́ẹ̀ ló ṣe easy láti rówó ni? Ṣé bẹ́ẹ̀ ló ṣe easy láti rówó ni? I'm not blowing my trumpet, but it's something I have been doing Brother mi kan nínú àwọn tó yẹ pé àti jókòó tá a jọ mọ ṣe itikaf dáadáa láti gbàgbà tí wọn kékeré will be able to testify it. Wọ́n jọ mọ nulẹ̀ kọ̀rọ̀ Alhaji Abdulrazak Abubakar, wọ́n bẹ ní Zaria. Àwọn náà wọ́n mọ wo program mi. Ẹ dákun, ẹ já mi. Abiyakin Bello Àrẹ̀mọ́lé ń bẹ l'Abuja, ẹbí léèrè, àjọ mọ lọ sí itikaf ni ní mọ́sálásí Owódùn ní Jos. Tá a bá ti débẹ̀, ọjọ́ tí mo fẹ́ yarí mọ́ wọn nínú mọ́sálásí ń bẹ̀ yẹn, ẹ mọ jẹ́rìí mi lọ ẹ̀rọ tí mo ń sọ yìí, ẹ já mi. Náà bá dé, ẹ̀yin èèyàn, sàlámù àlékún, bá a sọ pé last 10 days of the month ni last year, wọ́n fáwọn kan lóúnjẹ, wọ́n pín fún yín nínú mọ́sálásí ni. This time around, wọ́n ní wọ́n tẹ báyìí ni, tẹ bá ti dé, ẹ wàá jókòó lẹ́wàá mọ́ gbà wọ́n wàá mọ́ rí, wọ́n gbé kíní fídíò wọn kàǹkẹ́ sórí báyìí láti pé kí wọ́n record yín. Ẹ̀gbọ́n náà, kí ló dé? Ebe ẹni fíṣà bíi ilẹ̀ fún oúnjẹ sí ni, ẹ mọ̀ ya kámẹ́rà káàkiri bí elébi. Kò sẹ́ni tó gbóúnjẹ yín, ẹ mọ̀ gbóúnjẹ yín lọ. Ẹ béèrè lọ́wọ́ àwọn tí mo wí ní mọ́sálásí Owódùn ni, ní mọ́sálásí Owódùn ní kò sì tẹ béèrè, èmi ni mo yarí njọ́ náà. Ẹ gbóúnjẹ fíṣà bíi ilẹ̀ wa fáwọn èèyàn tí wọ́n fi ṣe, tí wọ́n fi ṣe tán wà ní itikaf. Ẹ lọ síta, ẹ lọ rí mọ pé fáwọn èèyàn kan mọ ṣe fi wọ́n lọ síta, wọ́n lọ rí fáwọn èèyàn, wọ́n sì ya kámẹ́rà báwọn èèyàn ṣe ń sáré gba oúnjẹ lọ́wọ́ wọn, wọ́n lè fi ránṣẹ́ sí wọn ní Saudi Arabia lọ́dún náà. Tipẹ́tipẹ́tipẹ́ náà ti ń kiri pé kígbe pé elébi ni wá. Àwọn kan náà sì ń gba owó rẹ̀ tó ń dà sápò. Tó bá jẹ́ pé owó borehole tọ́pọ̀lọpọ̀ lọ rèé gbà pé wọ́n fẹ́ ṣe borehole sádùúgbò, wọ́n fẹ́ ṣe borehole, tó bá jẹ́ pé owó borehole yẹn olùtọ̀ ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n bá ná sí àdúgbò ni, kò yẹ kí omi ọmọ jẹ wá, kò yẹ kí omi ọmọ jẹ wá. Kódà nínú àwọn tó ń jà kálẹ̀ káàkiri, tó ń ná millions kálẹ̀ káàkiri, kò yẹ kí omi ọmọ jẹ wọ́n nínú ilé wọn táwọn pàwọn náà ò ní borehole níwájú ilé. Kò yẹ kí ààrẹ ọmọ jẹ wọ́n. Bó ti yá rẹ̀ wà ń bẹ, wọ́n bá ṣe bọ́wọ́ lọ́la ní ìsìn wàláhì Zubairu Muhammed Taofik, ẹ̀yin ará àdúgbò, ẹ máa dúpẹ́ lọ́wọ́ mi. Ọ̀rọ̀ tá a sọ sí wọn lóye kan padà ṣe bọ́wọ́ fún yín. That is it. Ànígbà nínú ìyà sì ń jẹ àwọn tó súnmọ́ wọn. Ìtàn la pa ní Flip TV la fi dáràn. Ìtàn bọ́n ṣe ń jẹ ìmáàmù nílùú Ògbómọ̀ṣọ́ la pa lórí Flip TV la fi dáràn. Sawati ríyanjú dì sìn. Ẹ má jẹ́ ká purọ́ tara wa jẹ. Lópin ìgbà tó bá ti di pé a bá sọ pé ọ̀rẹ́ méjì bá ń jà, tó sì wùwá tó pé a fẹ́ ṣe àtúnṣe lórí ọ̀rẹ́ àwọn méjèèjì yìí, ẹ jẹ́ ká kọ́kọ́ béèrè pé kí nìkan tó fàjà wọn. Kódà tó bá yẹ pé wọ́n bá gba obìnrin ara wọn ní iyì rẹ̀ ní pé kẹ́jẹ́ kó ẹni tí obìnrin bá fi sọ́dọ̀ rẹ̀, iyì rẹ̀ ní kẹ́jẹ́ kó kọ́ obìnrin yìí. Iyì rẹ̀, tẹ́ bá fẹ́ àlàáfíà wípé kọ́ ọ̀rẹ́ nǹkó tó padà sípò, iyì rẹ̀ ní pé àfi kẹ́ ẹ jẹ́ kí ọkùnrin wọn kan nínú wọn kọ́kọ́ obìnrin yẹn kọ́ máa lọ. Ìlọ rẹ tó fi lè dùn. Ẹ ò ọgbà mi lóbìn ó jókòó, ẹ wá náà dáná mọ́ wọ́ọ̀rì torí pé wọ́n ọmọbìnrin lò òun ní ọmọbìnrin rẹ lò láfi ní kọ́ wà ń bẹ, torí náà ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe ṣe ẹ á dì mọ́ra yín. Mo wá ń bọ̀, mo wá padà wá ń jọ́ mi, àwa tó wá ṣeré bá ṣe máa ṣeré. Ọ̀rẹ́ mi ló wà ní onígàrí lọ́wọ́ àlejò ká mu gàrí àtẹ̀pà. The same obìnrin yẹn náà lọ rí gbé gàrí wa àti ṣúgà àtẹ̀pà tí ó gbé sí mi wájú obìnrin tán gbà lọ́wọ́ mi. Mo sì ti sọ fún yín pé wà láì tàláì kò sí jàmù, a máa ṣe déédéé láàrin ara wa. Ẹ wá ní màá wá jókòó wájú rẹ̀, ẹ wá mọ bu gàrí yẹn sómi fún mi, yóò mọ bu gàrí, yóò mọ bu ẹ̀pà sí i nínú rẹ̀. Màá wá mu gàrí, màá ṣe, màá wá dìde, obìnrin wà wọnú ilé, tún lọ rí pàdé ọ̀rẹ́ mi nínú ibẹ̀ wá nínú mi ó tún padà mọ́ dùn pẹ̀lú ẹ̀. It will never work, it will never work. Tó bá jẹ́ kóbìnrin ló bá ya ọ̀rẹ́ méjì, tẹ́sí fẹ́ káwọn ọ̀rẹ́ nǹkan sì tún jọ wà papọ̀, obìnrin wọn àfi kẹ́ya yọkù láàrin wọn. Àfidé tẹ bá fẹ́ kọjọ wà bó ṣe wà náà nìyẹn. Ẹ ò ní ṣọ̀rẹ́ mọ́ láéláé, jẹ́ kí n máa fẹ́ lọ. Ìwọ náà mi ò ní ṣe pẹ̀lú ẹ mọ́. Gbogbo orí tó bá jọ wà láàrin ara káwọn jọ ṣoore fúnra wa mọ́ nìkan ló yà kù. Àmọ́ lópin ìgbà tẹ bá fẹ́ wọ́n fẹ́ kán sì máa di ọ̀rẹ́ ni, jẹ́ pé ọ̀rọ̀ obìnrin lọ pa wọ́n pọ̀ lọ́ bá wọn jẹ́, àfi kẹ́yà kan kóbìnrin kókó láàrin wọn. Kì í ṣe pé tó pọ̀, ẹ ṣe pé ó dìgbà tó bá kú tí a sọ pé kí là ń sọ, ẹbí obìnrin náà ló kúkú, ẹni tá à ń kúkú sọ fún yín náà kúkú parí rẹ̀, obìnrin náà ló kúkú ti kú yìí ńkọ́. Nígbà tí tí ń ṣẹ̀mí yẹn lẹ ti lè gbádùn rẹ̀. Àyíká tẹ̀ ń ṣe, we are doing wrong things, we are doing wrong things, we are doing wrong things. We are not out though. Ó yé ẹ̀yin o, I don't want to be playing people's video, but I want to play their words, torí pé mo mọ̀ pé even if they want to come and attack me, wàhálà mi ò ní sọ sórí ìyìn ní fẹ́ bá yín sọ sórí YouTube. Màá send ẹ̀ sí yín ni. Àwọn aṣíwájú tá à ń fọkàn sí ni pé wọ́n lè bá wa tólu ṣe, àwọn náà sọ pé ẹ máa kóra yín lọ sí kóòtù yìí. Ẹ gbọ́ mi yé o. Àwọn tí a fọkàn sí wípé nǹkan ò dáa tán jẹ́ bí aṣíwájú fún wa tá a fẹ́ kó ọ̀rọ̀ lé lọ́wọ́, ẹ wá dọ́dọ̀ àgbàlagbà pé ńlẹ̀ kọ́rọ̀ wá bá wá ní ẹ kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe, ẹ máa lọ sí kóòtù. Nígbà tẹ́ bá jà títí tí nìkan bí 20 ọdún sísìn ẹ yanjú rẹ̀, òun gan ò fọ́ sí ipò lè tó 20 ọdún sísìn o. So òun ti dá wàhálà alẹ́, òun lọ lòun wí fún yín yẹn. Kí làwọn ń pè lásìwájú mẹ́ẹ̀? Odidi Ògbómọ̀ṣọ́ wà bó ṣe wà yẹn ní ìsìn, torí Ọlọ́run gbogbo yẹn wá wá tíràtì, ẹ wá wá tíràtì, ẹ wá wá tíràtì, ẹ wá wá òfin Ọlọ́run bá tì tẹ́filé jọ́ọ̀jì ọ̀rọ̀ Yunus pẹ̀lú ilé ayé lára. Yunus ọlọ o, no, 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 Yunus ọlọ, Yunus ọlọ. Ẹnìkan text kìíní kan sí mi, ó sọ fún mi, ó ní that is their way. Nítorí wọn sọ fún mi ní pé ẹ máa lọ sí kóòtù, ẹ máa lọ sí kóòtù, wọn pé ebi táwọn náà wí ni ẹ àjọ máa pò pọ̀ ní 20 years a sì wá ń bẹ̀. Wọn ò change ohun, nǹkan kan náà jọ wí. Àtẹnì kíní wọn, àtẹnì kejì wọn nínú àwọn aṣíwájú ọ̀tá la ní ní yọta wà pẹ̀lú àwọn ọlọ́pàá táwọn náà wí nìyẹn. Ẹ lọ sí kóòtù nígbà tẹ́ bá fà for the next 20 years. Ìgbà táwọn náà tún máa wí táwọn gbà tó ń kún wọn olórí aṣòfin náà nù, tó ń pa àwọn náà tún wà ní àwọn aṣòfin tó ń represent Ògbómọ̀ṣọ́ láàrin àwọn àgbà méjì ẹ̀rá túnṣe tẹ́ fẹ́ ṣe. Wọ́n pé ẹ máa lọ, máa gba kóòtù lọ. À ń gbà tẹ́ bá síbẹ̀ lógún ọdún, lágbájọ́ sì máa jẹ́ tí ń jẹ́ bẹ́ẹ̀ lọ. Ẹ sì máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ nípa ọlọ́ọ̀ ní ẹ máa sọ̀rọ̀, ẹ máa ṣàṣẹ bíi pé Ọlọ́run ọba nìyí tó pé gbogbo yìí ní ìsìnkú. Ẹ wo, kì í sọ̀rọ̀ pé lágbájá ní fíṣẹ̀bí ilẹ̀ mo fún síbẹ̀ fíṣẹ̀bí ilẹ̀ òun kọ́ là ń sọ pé nípa ó kópa nínú Islam kọ́ ni. Ẹ bá wa sọ genuinely nǹkan tẹ́ kópa nínú Islam nísìn tí ayé rí lára yín pé kíní wọ́n participate nínú Islam tó jẹ́ pé ọjọ́ iwájú kíní yẹn kò bàjẹ́ ní lára yín tí Islam rí lára yín l'Ógbómọ̀ṣọ́. Mo ń fẹ́ kẹ́ mọ́ ẹ̀yọ̀ kan jáde fún mi. I'm challenging all of you, gbogbo ẹ̀yin tẹ́ pé ráyìn lọ́la lágbára ló lówó ló ẹ̀ owó dùn ní dansaki rẹ, mo jù fún ẹ. Bínú ọba bí ọ̀tá, kí inú bí ọ̀tá tó bá kú dànù kí wọ́n kú dànù, owó dùn ní, mo jù fún ẹ. Sàrùmí tí ẹ ò ní bàjẹ́. Aṣojú Àtàlájà Abdulaziz, ẹ fi ìtàn kalẹ̀, ó sì hàn. Àfa mélòó ló jáde látara ilé owó dùn ní? Èèyàn mélòó ló ti ṣe, ló ti di èèyàn gidi látara Sàrùmí tẹlomi ọmọ Báṣọ̀run Ògbómọ̀ṣọ́? Kò sọ́gbọ́n tẹ́lẹ̀ dá nínú ìmọ̀, nínú pé a mọ̀yàn, a fẹ́ ṣe kí a fẹ́ ṣe pé nínú ẹ̀sìn, nínú kínní, ọmọ mi lọlẹ̀ Haúsá, ọmọ mi wọ́n lé school, wọ́n fẹ́ ṣe kínní, wọ́n fẹ́ ṣe kínní, wọ́n fẹ́ gba admission bíi àmẹ́ta lè rí ta lè bá sọ̀rọ̀. Iṣẹ́ kékeré kọ́lá sojú ṣe tí wọ́n pariwo fáyé. Ẹ wá lọ rẹ wo time planning, gbogbo nǹkan tó bá fẹ́ dààmú Ògbómọ̀ṣọ́ pátápátá lórí àpèrè Ògbómọ̀ṣọ́ yìí, gbogbo nǹkan tó bá fẹ́ dààmú àpèrè Ògbómọ̀ṣọ́, gbogbo ẹ̀ pátápátá ni time planning ó mú àtòrí rẹ̀, àtẹ̀sẹ̀ àti gbára, gbogbo ẹ̀ ní ọ̀nà sí pé nǹkan kan gbọ́dọ̀ mú àpèrè Ògbómọ̀ṣọ́. Heritage wa ni ẹ kò gbọ́dọ̀ bàjẹ́. Ẹ̀yin ò pé kéèyàn má ṣẹ̀sìn. Protecting your heritage does not mean you are not a Muslim or you are not a Christian or you are not a traditionalist. That is the truth of the matter. Wáṣíkà wà ń bẹ̀ yẹn, wọ́n ń gbowó mọ́sálásí ṣe gbogbo ẹ̀ sílẹ̀ márùn ọ̀sọ́nù tọrọ ọ̀sọ́nù nínú rẹ̀. Àwa nípa lára wọn, kódà ara àwọn ẹlòmíì tó pé tẹ́ bá lọ sídìí mọ́sálásí ẹni sá lọ rí borúkọ wọn lára mọ́sálásí. Ipe ipa tán kó nípa mọ́sálásí Ògbómọ̀ṣọ́ ni ipa wo lẹ́yìn gbogbo ẹ̀yin tẹ́ ń kóra yín kiri, tẹ́ ń pera yín committee tẹ́lẹ̀ wọn reconciliation tẹ́lẹ̀ fẹ́ ẹ̀ ń tún lu Ògbómọ̀ṣọ́ sí ẹ lọ rẹ fi torúkọ yín wà lára mọ́sálásí hàn wá, ẹ lọ fi block tẹ́ gbé kalẹ̀ lórí gbé kalẹ̀. Ọ̀wọ́ eléyìí tẹ́ fẹ́ ṣe náà ni lẹ fi dá wàhálà lẹ̀ fún wa nínú ìlú yìí. Ìmáàmù tẹ force lé wa lórí nílùú ní ìsìn ló dá wàhálà lẹ̀ fún wa nínú ìlú ní ìsìn yìí in history tẹ́ gbé kalẹ̀. Mo fi gbogbo báyìí ni mo fi sọ̀yà, mo fẹ́ wo gbòòrò Ògbómọ̀ṣọ́ ní ìsìn tẹ́ wà line up àfa 10 tẹ́ ẹ̀ ní bá mẹ́fà àbí méje tẹ́ pé látàbẹ́ ilé kí àwọn owó dùn ní ló ti jáde.
Ọ̀kan nínú àfáà yín tẹ́ ẹ pè tó wá síbi tí wọ́n ṣe 3 years anniversary Yunusa, ẹnu kìí sẹ́nìkan ló sọ, ẹnu ara ẹ̀ ló fi sọ fún wa níbi tá a gbé ní ìjọ tó mọ̀rọ̀ Yunusa àtà ó ti lọ, ó ti bọ́. It's a day I will never forget. It was on Saturday. Ìjọ náà wọ́n track mi tó fẹ́ wá gbé mi níbẹ̀, tó fi sọ pé àwọn wá mi débẹ̀, wọn ò rí mi. It was on Saturday. Mo mú jẹ Sunday, mo mú jẹ Sunday ni mo kó l'Ógbómọ̀ṣọ́, mo padà sékòó. Mo wá lọ bí iṣẹ́ mi Monday, mo lọ bí iṣẹ́ mi njọ́ Tuesday. Ọjọ́ Wednesday mo jáde pẹ̀lú nǹkan tá a jọ sí pẹ̀lú àwọn kan náà wọ́n arrest mi. Náà bí mi lè pé mi ń sá kálẹ̀. Èmi Zubairu Muhammed Taofeek ń sá fún kíni? Why? It is issue of the law. Mo wo kíní kan nínú àwọn videos wa tá a máa wò, nínú àwọn ẹ̀kọ́ tá a máa kọ́ lórí ìjàngbara, lórí ẹ̀tọ́ ìlú. They took this guy to court. Wọ́n fẹ́ máa sọ ní kádájọ́ dákẹ́ náà. Òun ti wà lọ́wọ́ adájọ́ already. The highest thing tẹ́lẹ̀ ṣe náà ni pé kẹgbẹ́ kan shoot òun ní ẹ dákẹ́ náà. Kí ni nǹkan tẹ́ fẹ́ máa sọ? Kí ni nǹkan tó fẹ́ máa sọ mẹ́ ìwà adájọ́? Ẹ fẹ́ mọ bí mi lè rẹ̀ ẹjọ́ lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan. Let me tell you what is in me. Right wo lẹni láti chain me even before you, láti pé kí n tó máa sọ̀rọ̀? Over what? Láàrin gbogbo àwọn èèyàn báyìí, pẹ̀lú bọ́tẹ́ kó dání àti gbogbo rẹ̀, tó ṣẹ̀ṣẹ̀ tún chain mi lórí kíni? Lórí pé mo fẹ́nu sọ̀rọ̀. Ta ni mo lù? Ta ni mo bà ní nǹkan jẹ́? Ìgbà tó kojú adájọ́, tó kojú everybody, because he knows his right, adájọ́ dìde ní, "I rise." Arákùnrin yẹn padà lọ súnlé ìdájọ́ náà torí pé wọ́n mòfin. Lópin ìgbà tó yẹ pé ẹ bá ti tìyàn mọ́lé ni, tí ò bá ti ní kú. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Mistake tẹ́ ẹ mọ̀ make nìyẹn. Tẹ́ ẹ bá ilé tìyàn mọ́lé, tí ò bá fi lè kú, tí Ọlọ́run bá lè ṣe àánú rẹ̀, tó bá lè pàdé àwọn ẹni tó jẹ́ pé wọ́n ṣe àánú rẹ̀ láti mọ́lé, láti inú àtìmọ́lé ni ó ti rán ẹ̀wọ̀n tí ó pa yín. Ẹ jẹ́ kí n sọ ọ̀rọ̀ kan fún yín lónìí tí ò bá yé yín. Sẹ́nu yín dùn pé ń tìyàn mọ́lé? Good. Tí ẹ bá lè tìyàn mọ́lé wrongly, tẹ́ ẹ bá lè fagbára sọ pé mo mú ni, kò sí tí ó ṣẹlẹ̀, good. Wọn ò lè dá yàrá kan ṣe fóun nìkan, òun pẹ̀lú àwọn ẹnìkan ni wọ́n jọ máa gbé. Àwọn ẹni tẹ́ni kẹjọ máa gbé, òun yóò bá wọn sympathizers pàdé nínú wọn. Tọ́lọ́run bá ṣèrànlọ́wọ́ fún un, tó bá jáde, ó lè ṣe kó pé náà pa yín tàbí kó ba nǹkan yín jẹ́, kó tó padà wá bá yín ní. Èmi wo fíìmù irú rẹ̀ rí, Indian film. Bàbá, kí ló wá ṣe? Wọ́n mú mi ní lórí kíni? Lórí nǹkan báyìí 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 ni. Bàbá yẹn dẹ̀ sọ rínú, no problem. Òun gan wọ́n mú òun ni òun ò rí lọ́ọ̀yà tó dùn fún un ní. Tó bá dé, òun ní lọ́ọ̀yà fún ẹ. Ọ̀rọ̀ yìí ò lè tó tiẹ̀ ò lè. Lọ́ọ̀yà bàbá yẹn wá dẹ̀ bá sọ̀rọ̀ pé wọ́n fẹ́ kọ́ bọ́n sọ̀rọ̀ lórí ọmọ yìí, ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ìpèsè kìíní kan. Bọ̀bọ́ yìí ò sọ fún un. Wọ́n gba béèlì ẹ̀, ó lọ sílé. Nígbà tó lọ sílé, the first thing tó kọ́kọ́ ṣe ni pé ọmọ bàbá yẹn ló kọ́kọ́ pa. Ọmọ àwọn tó rán bàbá tibí yẹn lọ sí ẹ̀wọ̀n ń lọ kọ́kọ́ pa. Nínú ibi tí bàbá yẹn ti wà láti mọ̀lẹ́ tí ń fi pépà hàn pé wọ́n mọ̀ ti pa ọmọ alágbájá náà. Ẹ wá rúgbọ Ọlọ́run, Ọlọ́run lọ́mọ ní kí n wà níbi tí wọ́n tì mí mọ́, èmi ò mọ nǹkan kan nípa rẹ̀. Ìjọba tún ń jẹ́rìí sí wípé wọn ò mọ tó wà. Wọ́n tún padà tún fún àwọn ọlọ́pàá ní sẹ́ẹ̀lì ibẹ̀ yẹn tán jókòó tì í pé bóyá ń gbàrò ògiri jáde, bóyá ń ṣẹ̀kẹ́ bóun lọ́ọ́ lọ́ọ́ ṣe ni. Arákùnrin yẹn rí i pé òun destroy nǹkan tó ń fẹ́ destroy lọ́kọ̀ kan, ó sì wá mú iléeṣẹ́ ọkùnrin yẹn, ó dẹ̀ bá iléeṣẹ́ rẹ̀ kanlẹ̀. Ó wá bá iléeṣẹ́ rẹ̀ kanlẹ̀ báyìí, ló wá sọ fún pé èmi ni mo ṣe. Ó dúró níwájú rẹ̀. Ó nítorí pé kíni? Ó nítorí pé ó fi ìyà jẹ ní tí kò yẹ kó fi ìyà jẹ lórí ẹ̀tọ́ ìlú. Sáà bàbá yẹn kàn rí i pé wọ́n gbé wọnú ilé padà ni. Wọ́n tún rí i pé, ah, kí ló dé? Ìwọ tá a ti gba béèlì ẹ̀ tán, ti lọ́lé tán, sọ pé ti parí case ẹ̀, kí ló tún dé? Ó lóun ti ṣe fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀wọ̀n míì ni. Ó lórí kíni lọ́wọ́ à ń sọ story tóun ṣe níta fún bàbá yẹn. Ah, fọ́tò báyìí mo rí, nǹkan báyìí mo gbọ́. Òun ló wà nídìí ẹ̀. Ó nítorí pé ẹ̀jẹ̀ aláìṣẹ̀ aláìrò kò gbọdọ̀ bọ́lẹ̀ lásán, wọn ò lè gbà kán fìyà jẹ. Gbogbo nǹkan tẹ̀ ń ṣe ẹ̀ ń ró wa lágbára ni. Ojoojúmọ́ bẹ́ẹ̀ ti ṣe ń hùwà tẹ̀ ń hùwà bẹ́ẹ̀ ṣe ń ráwọn èèyàn kó bú wa tẹ̀ ń ṣe kíní yẹn. Ẹni ìmọ̀tẹ́lómi o, tèmi ni mò ń sọ fún yín. Ẹni tó bá ti sọ̀rọ̀ sí yín báyìí, I will go and màá lọ Google rẹ̀ ni, tàbí kí n wá ìwé tí mo fẹ́ kà lórí rẹ̀. Ìwé ìṣẹ́jú 5, ìṣẹ́jú 15, màá kàn kà lórí rẹ̀ ni.
Tírù nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, kí ni nǹkan tó yẹ kéèyàn máa ṣe? Wọ́n á mọ̀ sí pé lọ́dún báyìí nǹkan báyìí ṣẹlẹ̀, lọ́dún báyìí nǹkan báyìí ṣẹlẹ̀. Nígbà míì mo lè wo tape tọjọ́ wọn bẹ́ẹ̀. So it's building me more stronger. I'm more stronger than you. I'm saying so tí mo máa sọ pé Yunusa ń lọ, Yunusa ń lọ, ẹ wo confam, ẹ gbọ́, confam, Yunusa ti lọ. Sẹ́rẹ́ yìí tẹ́ ń pè mí mọ̀ pé ń jọ́ mọ̀ fọyín lórí inú ẹ ò ní gbádùn. Yunusa ń lọ. Pípé tẹ́ ń pè mí, tẹ́ ń fi bú mi yẹn, bẹ́ẹ̀ bá ti ń pè mí lálẹ́ yìí nísìnyí, màá tún ṣe tape mi. Ọlọ́run lọ́mọ ọmọ lọ́ ẹ̀ ń dáhùn rẹ̀ sí mi lára báyìí. Gbogbo táwọn èèyàn bá ti ṣe tán, bá ti ń bá mi sọ̀rọ̀ báyìí, wàláhì tàlá, Ọlọ́run ti fún mi ní nǹkan tí màá sọ jáde. Lẹ́yìn handkerchief mi tí màá fi nujú ní ìsìn, kò sí nǹkan kan bì àtòfi second phone mi, àtòfi tẹ̀síbà mi ti gadget mo tó wà ń bì mo fẹ́ tán. Nígbà tí wọ́n múná lọ mọ́ alọ́wọ́ tá àtàn gadget, nìyá tó fẹ́ mọ bú wa sọ pé ẹni òkùnkùn ní wá, torí pé wọ́n ti paná mọ́ wa lójú. So àníwulẹ̀ mọ́ dúró de NEPA mọ́. Àwọn gadget yẹn mo ti ṣe kalẹ̀ fún yín, kò ní dark, ohun rẹ̀ ò sì ní lọ. Ẹ tún pè mí, mo tún ń bọ̀ wá. Bẹ́ẹ̀ bá pè mí lẹ́ẹ̀mẹ́wàá, màá sì sọ fún yín pé Yunusa lọ nígbà 30, torí tẹ́ bá ti pè mí lẹ́ẹ̀mẹ́wàá, ẹ̀ẹ̀kan tí wọ́n bá ti bọ́ síbẹ̀, bá sọ pé Yunusa ń lọ, Yunusa ń lọ, Yunusa ń lọ, confam. Ẹ̀yin nìbànújẹ́ ọmọ bá kò lè shake me bó ṣe rí. Ẹnìkan sọ pé he talk emotionally, he talk emotionally. I talk emotionally because I'm a human rights activist. In tí mi ò bá jẹ́ gbà, mi ò ní gbà kan fi sí ọmọ ní kejì. If my emotional approach to it is your problem, you are going to die with it. It doesn't concern me. Ẹgbẹ́ tọ̀fẹ́ lẹ́tọ̀ náà. Ẹgbẹ́ mo sọ, I keep saying it for everybody, the whole world to hear. Nígbà tí mo fi bẹ̀rẹ̀ kíní yìí, mi ò bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ ilé ayé rárá. Ẹ̀yin lẹ sọ pé ilé ayé rárá lọ́kàn. Ẹ ṣe wá lọ́rọ̀ ìgbọ́mọnú ilé ibòmí wá. Gbogbo nǹkan tẹ̀ ń ná lórí pé a ò ní gbà, a ó gbà, a ò ní gbà, a ò ní gbà. Tó wá gbé mọ́sálásí lẹ bá fi kọ́ ní ìsìn, ṣé kò ní ẹ ò ní ti kọ́ mọ́sálásí tó ju mọ́sálásí Ògbómọ̀ṣọ́ lọ ni? Tí ẹ ò bá máa ṣiṣẹ́ fún àwọn ará òde, tàbí tẹ́ ẹ bá máa ṣe fún tara ara yín, ìyẹn tá a sọ pé wọ́n ń lo mọ́sálásí wa fún nǹkan kan àbí wọ́n ṣe fún nǹkan kan, tí ẹ ò bá máa lo mọ́sálásí wa, kí ló dé tẹ́ fi yẹ̀yẹ́ wa? Ẹ kọ́ mọ́sálásí kẹ́ fi yẹ̀yẹ́ wa l'Ógbómọ̀ṣọ́ kọ́ tán di yín. Mọ́sálásí Ògbómọ̀ṣọ́ wo tí ò da? Ẹ wo mọ́sálásí tá a dá, ẹ wo tí mọ́sálásí tá a kọ́, ẹ wo mọ́sálásí tá ń pè mọ́sálásí wọn náà ní ọtí ẹ̀ ṣe é wò yún. Ẹ kọ́ the best one tẹ́ pé tá a bá ti jókòó báyìí fúnra ẹ̀ ní ó máa ṣàlùwàlá fún wa. Yẹ́n bí a bá ti ń ṣàdúrà, bá ti ń kírun báyìí, ká máa ríra wa lórí carpet, ká máa rí gbogbo ẹ̀ kó lọ sí kó gbogbo ẹ̀ kó máa tutù yín yín yín. Ẹ kọ́ kẹ́ fi yẹ̀yẹ́ wa, kẹ́ pé kọ́ tán di yín. Ìgbà tẹ́ ti ní kí Yunusa ọmọ kírun mọ́sálásí wa, ẹ wo mọ́sálásí tán tó kọ́, kò sírù rẹ̀ lágbàáyé. Ẹ kọ́ ọ̀ọ́bí yín, àṣírí yín ló tún pẹ̀ ń lo mọ́sálásí wa. Tí ẹ bá lo mọ́sálásí, ẹ fi mọ́sálásí wa lẹ̀ fún wa, ẹ fi mọ́sálásí wa lẹ̀ fún wa. Ẹ̀yin àfa, ẹ sọ fún wọn, ẹ sọ fún wọn irú ewu tó wà fẹ́ni tó bá jẹ ìmáàmù, irú ìdájọ́ tó wà lẹ́ni tó bá wà ẹni tán fi jẹ ìmáàmù lórí òdodo. Ẹ sọ fún wọn irú ewu tó wà nù rẹ̀, irú ìjìyà tó wà fún irú ẹ̀tọ́ àwọn ẹlẹ́tọ̀ọ́ tí ò gbọ́dọ̀ jẹ mọ́lẹ̀, irú nǹkan tó yẹ kó gbọ́dọ̀ ṣe. Ẹ kàn fi kíni fi ba àwọn èèyàn lórúkọ jẹ́ kálẹ̀ káàkiri. Gandhi, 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 bá ẹni ẹlẹ́ni ẹ orí yìí tẹ̀ ti dàrú. Ẹ ń kígbe Gandhi, Gandhi. Ẹ wo orú mọ́tò tó tún gbé wọlé, orú mọ́tò tí bàbá yẹn gbé wọlé, tí ìran yín ò lè ní, tí ó fi wọlé, tí ó fi wọlé, tí ó fi wọlé, tí ó fi wọlé lọ sọ́run. Ìran yín, inú yín máa bàjẹ́ fún nǹkan dáadáa ni. Kí ló kàn Gandhi pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀? Kí ló kan Gandhi pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀? Ẹ wo lọ́ọ̀rẹ́ wo ààfin, ẹ wo lọ́ọ̀rẹ́ wo ààfin Ògbómọ̀ṣọ́. Ẹ wo how beautiful it is now. Are you not proud of it as a Yoruba man, as ọmọ Ògbómọ̀ṣọ́? Bí ó ṣe fi hàn, àwa náà gan pa báyìí ní ìsìn pẹ̀lú. Go and look at the White House in United States of America and go and check our palace. They look alike. We are proud of it. It's the White House in Washington DC. Now we have our own White House, which is Soun's Palace. We are proud of that. Somebody a ní ọba tí ń lo one of the latest car in the world. Yes, ọba àlùwà ni. We should be proud of it. Wípé àìṣe lè bi àwọn èèyàn wa prominent ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ tán wà káàkiri. We will be proud wípé ìlú àwọn ní, palace àwọn ní, ọba àwọn nìyí.
So ẹni tó bá fẹ́ da nǹkan pọ̀ pẹ̀lú ìlú Ògbómọ̀ṣọ́ will feel free wípé eléyìí ṣe alájẹrun, kìí ṣe tí wọ́n fún tí wọ́n jẹ nǹkan mọ́lẹ̀. Is that not enough? But ẹ̀ ń wá àwọn tẹ fẹ́ pocket sápò yín, tẹ́ pé ẹ kàn máa remove tí wọ́n gbà tó pé ẹ gbàdúrà káwọn èèyàn kan ní láárí. I challenge you, ẹni tó bá rán mọ́ nílé kéwú bí irú ti àwọn owó dùn ni kò sọ. Ẹni tó dalẹ̀ iṣẹ́ lẹ̀, àfa tí mo sọ fún yín, tí mo sọ pé ń bá Yunusa bẹ̀rẹ̀ yọ náà, he was telling us wípé wọ́n bóun gba contract, wípé Báṣọ̀run ó bóun gba contract ₦2.3 billion, ₦2.3 billion tí ó sọ fẹ́ nìkankan, tí kò dẹ̀ wo ẹ̀yìn rẹ̀ wò mọ́ títí tó fi parí iṣẹ́ yẹn for one year, 2 years, kò béèrè owó rùn lọ́wọ́ òun. Bẹ́ẹ̀ ni, kí lẹ̀ ń gbé ká? Kí lẹ̀ ń gbé kiri tẹ̀ ń gbìn? Kí lẹ̀ ń kó ká? Ẹ lọ́ọ́ rí dájọ́ gbogbo tí gbogbo yín ìfẹ́ kí nǹkan mi ó bàjẹ́ ni ìfẹ́. Ẹ lọ kó gbogbo rẹ̀ jọ, kẹ́ kó síwájú mẹ́kẹ́ pé kírun Báṣọ̀run, not to talk of ààrẹ mùsùlùmí àbáwọn yòókù. Ẹ kó kalẹ̀ kí wọ́n sọ pé at every 1,000 wọ́n máa bá yín kó ₦10,000 lé lórí. Kẹwọn tó fẹ́ kí ló fẹ́ kù lọ́wọ́ yín? What are we saying? À ń pọ́kúlé là ń pọ́ fọ̀ọ́sẹ̀. Kí lẹ̀ ń kó kalẹ̀ káàkiri? Kárú náà lọ ni. Nobody should come in. No, there is nothing like reconciliation anywhere. Kí lẹ̀ ń reconcile? Nǹkan tó bàjẹ́ ti bàjẹ́. Ẹ ti rí nǹkan tí ó da. Everybody, tọmọdé tàgbà, ọmọdé, àgbàlagbà, arúgbó, ọmọ kékeré, tẹ bá sọ fún, tẹ bá sọ lédè ibòmí máa yọ ọmọ ẹ. Mo ti fẹ́ ṣe ní Hausa language, ó ń tì mí lójú ní láti pé kí n ṣe kí n Hausa language, pé yọmọ jẹ́ bànújẹ́ fún, yọmọ jẹ́ bà lórúkọ jẹ́ lọ́jọ́ iwájú fún wa, wípé àṣírí Ògbómọ̀ṣọ́ bá ṣe wáyé, àṣà àti ẹ̀ ní ìmọ̀ tó. Wàláhì, mo ti fẹ́ ṣe Hausa language. Wàláhì, mo ti fẹ́ ṣe lóyìnbó, pé tá a bá tún rí Ìgbò, ọba wa gbọ́, Ìfíkì ọba wa gbọ́, TV ọba wa gbọ́, àwọn èdè mi ọba wa gbọ́ tí kò yẹ kán bá wa gbọ́. Ibi tí ò yẹ ká pọ̀ lórí platform nìyẹn. Ẹ̀ wọ́n á dìde, á lọ rè bọ́ sórí social media, á bẹ̀rẹ̀ sí mọ yàkàyàkà everybody, ẹ bẹ̀rẹ̀ sí mọ ya ẹ bu yàrá yẹ bò bàbá ńlá bá bẹ̀yàn lórí múmbà yìí. Tán bá ti wá bu tán, wọ́n wàá mú wípé Anabi Muhammad sallallahu alayhi wa sallam ó sọ pé ká ṣe báyìí, ó sọ pé ká ṣe báyìí. Ẹ̀ wọ́n á spread eyín kálẹ̀ káàkiri ayé. Wọ́n á sọ pé àáfàá ní ń sọ̀rọ̀ títọ́ lọ́ọ̀ ni. Wọn ò sọ bí tó gbé ti béèbù, wọn ò sọ bí tó gbé ti ńgbà tí gbẹ́rẹ́ ọrùn rẹ̀ ti ńgbà tí gbẹ́rẹ́ yẹn ti san tán ní ìsìn òun rọ̀rọ̀ sọ ìgbà tó fi wà ní tútù gbọ̀nràn yìí níjọ́ tó fi ṣe kí ni àsárùdín ó wà, ó ṣẹ̀ṣẹ̀ ṣe ni tó sín gbẹ́rẹ́ sára wọ́n gbé kò sí nǹkan kan, kò sẹ́bọ. Ẹ máa purọ́ fún wa. Okay, I want to put you this challenge again. Ṣé Yunusa ni chief imam of Ògbómọ̀ṣọ́ land? Ẹ dákun, gbogbo ibi tí àwọn àgbàlagbà àfáà tí wọ́n bá wà nílẹ̀ Yorùbá, ẹ select ara yín, bó ṣe pé yín 12 ni. Ẹ wá gbé Yunusa sáàrin yín pé kẹ́ pé kó wá ṣe àlùwàlá, kó wá fi Alukur'ani, kó wá fi búra pé wákàtí márààrún òun pé. What about that? Ó yà yín lẹ́nu àbí? Are you surprised? Are you surprised? Blackmailing àbí? You want to think I'm blackmailing him? Mo bá blackmail rẹ, kọ́ lọ́wọ́ bá kó Ọlọ́run dandan fúnra rẹ̀ ní kó blackmail mi. You are making us to go too far. Àwọn tẹ́jọ wà ní, àwọn tẹ́jọ wà ní, ẹ bi léèrè pé láti ìgbà tó ti jẹ́ chief imam Ògbómọ̀ṣọ́ land, a ò sọ títí ń bá bọ̀ o. Láti ìgbà tó ti jẹ́, kó wá búra lójú gbogbo ẹ̀yin àfa. Gbogbo ọ̀rọ̀ tẹ́ bá tún fẹ́ sọ wípé ẹ fẹ́ ṣàtúnṣe, kò ṣe àtúnṣe wọlé ní tẹ́ ẹ bá ṣe pé ẹ̀ bá tẹ̀ fẹ́ ẹ̀ bá fẹ́ ṣe dollant àbí dummy, kí ni nǹkan tẹ́ ń tún wá kálẹ̀ káàkiri? Ẹ béèrè nílẹ̀ ayé rárá, ẹ béèrè lọ́wọ́ ọ̀tún, ẹ béèrè lọ́wọ́ òsì. Wọ́n kọ́ kóra wọn láti ilẹ̀ Haúsá, wọn kóra wọn wá, wọn kó wọn láti gbogbo wọn kóra wọn wá, wọn sọ gbogbo tán fẹ́ sọ. Ẹnìkan yín náà ní ti sọ pé òun tún ti faramọ́, ó tún lóun tún lé àwọn ẹbí kan níbi. Níbo ló kọ́ àwọn ẹbí yẹn sí tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ní àwọn ẹbí tó ní ẹ kó wọn jáde, tó bá ti wá kó wọn jáde tán pé lágbájá, wọ́n fi ẹ̀sùn kàn ẹ́ wípé wákàtí márààrún rẹ̀ ò kì í pé. Ìyẹn tún kọ́ àwọn ọmọ tí ń kọ́ kiri ó lè jẹ́rìí sí i. Àwọn ọmọ tí ń kọ́ kiri nínú wọn bẹ́ẹ̀ nínú wọn tó ti wà pẹ̀lú wa nísìn. Ìyẹn náà tún kọ́ ẹ pé kó wá fi Kùránì búra pé wákàtí márààrún òun pé. Ẹni tó fi ṣe chief imam ìlú nìyẹn. You are not even talking of that. Ó kún pẹ̀lú Ọlọ́run, ó sì kún pẹ̀lú kòkòrò rẹ̀. But what we are saying is that kì í sọmọ nulẹ̀. Yunusa must go. Yunusa must go.
Yunusa must go for the peace of the land. Nínú mo lè ka 10 fún yín, àmọ́ ẹ jẹ́ kí n fún yín ní mẹ́ta. I won't go beyond that three for now. Mo bá ní time, I will analyse lórí gbogbo rẹ̀. How do you think Yunusa is going to stay in Ògbómọ̀ṣọ́ land láti pé kí ìdílé Ayélára kán mọ́ gbúrú wọn mọ́ láéláé? Àbí sẹ́wọ̀n mọ̀ pé gbogbo nǹkan tí Yunusa bá lè ṣe láti pé kó lórí ṣe ìwé ní ó ṣe ìwé lọ́jọ́ pé àwọn ọmọdọ́mọ rẹ̀ ni wọ́n mọ̀ jẹ́ ìmáàmù àtòkè àgbẹ̀dẹ o àti ìsàlẹ̀ àfọ́n o tí wọ́n ti tànù, kò sẹ́nìkan nínú wọn tó jẹ́ ìmáàmù wọn. Ó ti pa ìdílé yẹn run yẹn nínú ẹ̀tọ́ wọn. Two, ẹ dákun torí Ọlọ́run, Yunusa ó ṣe ìmáàmù nígboro Ògbómọ̀ṣọ́ lábẹ́ ta ni? Lábẹ́ ọba wo? Lábẹ́ ọba wo ni Yunusa ó ti ṣe ìmáàmù? Lábẹ́ ọba tó yẹ̀yẹ́ yìí ní ó ti ṣe ìmáàmù. Ẹ good. Yunusa wàá ṣe ìmáàmù. Ẹwẹ́lẹ́kẹta yìí o, Yunusa ó ṣe ìmáàmù níbi tí àwọn ààrẹ mùsùlùmí wà, tó ti ń pè wọ́n ní àwọn ọmọ rẹ̀. Ẹ pè wọ́n ká máa bọ̀. Àbí yóò wá jókòó síwájú, yóò kírun parapọ̀, yóò wá sí Allahu Akbar, òun náà wá káwọ́ sẹ́yìn lọ́kàn wá tẹ̀lé kírun. It will not work. Yunusa, you are gone. Ẹni tẹ́ fẹ́ pè mí, ẹni tẹ́ fẹ́ gbọ́ ni ẹ̀tọ́ rẹ ti sọ pé tó má ti parí kínní, ẹ mọ̀ wò láti bẹ̀rẹ̀ dópin ni. Mo dúpẹ́ lọ́wọ́ yín pẹ̀lú time tẹ́ ẹ ní. Ṣé ń gbọ́? Yunusa ń lọ ni. Ọ̀nà àbáyọ tẹ́lẹ̀ ń bí mi léèrè, Yunusa yóò lọ ni. Abẹ́gbọ́, Yunusa yóò lọ ni. Yunusa lọ ni, ó ti lọ ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbogbo mistake náà ṣe ń gbára pé tọ́líà Yunusa tọ́líà, àti mọ̀ pé Yunusa gangan lòun gan jẹ́. Ní gbogbo wọn ti jáde ní ìsọdí sọ fún wa pé tọ́líà ni bàbá àwọn ń jẹ́. Òkè sọ wá pé tọ́líà ni bàbá ń jẹ́ ní ìsọ, ẹ má ṣe ní ìṣe tàwọn òyìnbó tó ń gbé tọ̀tún tó ń gbé sósì. Yunusa ni. A sọ̀rọ̀ tọ́líà mọ́, Yunusa ń lọ ní. Gbogbo ẹ̀yin èèyàn, ẹ má sọ̀rọ̀ tọ́líà mọ́. Bàbá ń bàbá tí ọmọ tí ọmọ ẹsẹ̀ ni. Bẹ́ẹ̀ wọn báwọn náà ṣe lọ́nu tó pé kọ́ mọ́ sọ̀rọ̀ Zubairu mọ́, pé kò mọ́ ọkọ̀ mẹsẹ̀. Taofiki ní kẹ́ ẹ mọ́ dákọ̀, àbí mọ́lẹ̀ àdínì mọ́ dákọ̀ Taofiki àbí mọ́lẹ̀ àdínì, ẹ mọ́ dákọ̀ tọ́líà mọ́. Yunusa ni. It's gone. Lápáta pátápátá ni. It's no more. Yunusa ti lọ ni. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.